Ẹ káàbọ̀ sórí ìkànnì. Ṣé fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́ mi a sì máa play fún yín. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lẹ́ ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa like, kẹ́ subscribe, kẹ́ lè share so that ẹ lè máa jẹ àǹfààní tó ń lọ lórí ìkànnì. Àwọn àṣírí ńlá kan ló ti tú síta báyìí tí ó wà lórí fídíò yìí. Tó bá tó wá jẹ́ ìgbà àkọ́kọ́ náà, ẹ tún wá darapọ̀ mọ́ wa báyìí báyìí báyìí. Ẹ tún like, kẹ́ share, kẹ́ tún subscribe so that ẹ lè máa jẹ àǹfààní. But ẹ má jẹ́ ká fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pa ejò. Ẹ jẹ́ ká wo fídíò yìí.
Hello. Good evening. Good evening. Good evening. Good evening. Good evening. Let me greet you people first. Good evening. In Ireland, from Ireland. I have missed you, Yeye. Bisodun, yeah, we are going to fight today. I'm a Jaleni. Because I know you, everything I say today now, you will be against it. We are going to fight today. Hello, darling Bisodo. How are you? How's everything? I miss you. I miss you. I miss you even more. More than you think that you missed me. I'm a Jaleni. Because me and Bisodu, our thinking, only few things we reason alike. Some things we just go this way. Me too, I'll go this way. But we don't fall apart. We only disagree. But doesn't mean that we don't fall apart. That's what we call true love. We don't disagree to come and start beefing each other or hating on each other. Nah, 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 nah. No, thank God. I can talk about some people in that manner. Not like some people when if it's not their way, if I'm not reasoning their way, but do I care? No, I don't care. Very hot. Sorry, it can be the sound of fan. Don't worry. I need it. I'm very hot. You even say I've gone so black. I don't mind. I don't care. I'm sorry. I don't care. The weather is hot here. Ó gbóná fẹlifẹli ni. Ó gbóná fẹlifẹli ni. Let's try and we're going to go on YouTube, okay? We'll go on YouTube very soon. Let me try and on it. But before anything, I want us to be up to a particular number here. Then we'll go. Okay. Hello, everybody. You're all very welcome. Hello, Jumi Tia. Jumi Aratia. Ah, a lot of you don't take notes when I say I don't have time. Volume, please. I don't have. But yeah, I quote you when I am just. But yeah, I quote you a lot oh, when I am gisting with people. Okay. Well, I understand that aspect. You probably, there are some things that I say that you agree, but when it comes to all this husband-wife issue, you know, we are always at loggerheads, you know. We are always at loggerheads, but it's nothing. Do you understand? We are at loggerheads does not mean that we dislike each other.
It's just that you just say your own and you stand, and me too, I say my own. We say, Bisodo, me, I don't want to hear. But that next chat, you are back again. We are talking about something else again. Because our loyalty is not to the people we are talking about. Our loyalty is to what our reasoning, we ourselves. You know, this is how I reason. It's your opinion, it's your view. It doesn't hold, it should not bring enmity between me and you. Do you understand? And that's what we call interactive chat. It's only that some people, if you don't reason that way, they take you as an enemy, or I can choose to be your enemy for that reason. I don't do like that. I don't, no, I don't reason like that. In fact, I always take those kind of people as people that have mental problem. Hence, you see, sincerely, do you know that's what brews fracas on social media? No, I don't reason like that. I just clearly state this is how I've studied this case and this matter and this issue. This is what I think, this is what I feel. Yeah, and that's it. You know, and you two have your own opinion. It's just that some of us will not be rudely tabling our opinion or stuff like, I'm so highly disappointed in YeyeKudi for reasoning in this way. Are you okay? What makes you think I'm not disappointed in you for even reasoning this way? Do you get me, Bisodo? That's what I mean. I'm not, well, of course, doesn't mean that there are not other, there are other things you see about me that you don't like, you know. So it's okay. But, you know, I care about those that care. I don't care about those that don't care. Emike. Oh, that way, the older I even get, it's getting worse. Wallahi, the older I get, it's getting worse. It's a me care. To God be the glory. Have you on it?
No, you have to go live before.
Okay. Yeah, yes, sure. Please let me go live on my YouTube, okay? Ọmọ mi tiẹ̀ ti gbé mi kúrò ńbẹ̀. Yeah, I'll go back. I'll go there. Don't worry. Sorry, please, everybody. One moment. Let me go on YouTube as well. Okay? Because I'm talking on a topic that is trending. In fact, it's about to go gone. What if I palẹ̀ mọ́? Because I think Iyabo's case, VDM and all those things, and you know, it's now trending. So before Malaika carry the basket go heaven, let me drop my own. Let me drop my own. Ẹ jẹ́ n já tèmi, ẹ jẹ́ n ganu sí. Sorry, excuse me. One moment. Let me try and go on. You see, my son have changed all the app, the color, everything. Kò yé mi. Ó help me ni o. But I just say I don't understand it. He's helping me lójú ara ènìyàn. Ó help me bá mi tó ni o. But mommy don't understand all these things. I'm coming now. Ẹ má bínú. Wàláì, paper ni mo tàn ṣá. He has scattered everything.
Mommy, just swipe down and say YouTube.
Yeah, I'm trying to go on Facebook first to copy and to paste my topic there.
So you go swipe down and write Facebook, type it.
Okay. Can you just tell him to stop helping me put all these things? Ah. Can you come and help me look for it? Because I don't know.
Okay, here.
He has changed the color.
Pass it.
Just let me go on Facebook first. Then let me, so I can copy and paste from there. He has changed. Ó ti bá mi decorate, ó bá mi ṣe. But I don't know which one.
I think he deleted Facebook.
He can't delete it. I trust him.
Okay, here's Facebook here.
He deleted it.
Mm-hmm.
He?
Maybe he didn't think it was a useful app. You know, with old people that.
Want me to delete Facebook? Give it to him. He knows how to do it. He's playing football. Can you call him?
I'm downloading it now.
Okay. My son, what in bá mi download? I didn't. He's to him, he's helping me. Oh, yeah, man, òun bá mi tò, òun bá mi tò.
He has scattered this thing for me now. He's playing football with his friends in the garden. So I don't want to disturb him. Let this sister try and see if she can help me. I just want to copy and paste. If not, if I can't, she's downloading it for me. Sorry, please. Once we wait, it's done? Okay, thank you. Thank you. You actually deleted it. Ah,
Okay.
my chicken baby. Sorry, I just can't lost it. Let me title it on the other page as well. It's good I titled it. It's now trying to verify this, verify that. Ah, one moment, please. Sorry. Okay, so I'll go on YouTube now. No, I think the is on there already. So what will happen is I'm going to. Were you the one that did it? Is there already? I'll talk to you later. Okay, so hello everybody. Hello. Ah, did I put the title on it? Ah, I have to log out. It's not possible to put a title anymore. Yay. I didn't put a title.
It says there's a title on it.
What does it say?
Actor Akin Olaiya and
Oh, okay. Thank you. All right, thank you. Yeah, I thought maybe I didn't put a title. Hello. Hello, Laide. Hello, Court Clarks. Good to see you, Eunice. Good evening, everybody. You're all very welcome. Laide Sarumi Akande, you're very welcome. Good evening, Sandra. Good evening, Zafi Concept. You're all
no, it's off. Should I turn it on?
well, yeah. Oh, you know. Hello. Title is there. Okay, please turn it on. Is it done? Okay, so So, hello everybody. How are you? How's everybody? Okay, good, good. I was thinking there's no title. Okay, good.
Hello, everybody. How are you? How are you? How are you? How are you? I'm happy to see you all. You're very welcome. Thank you. Thanks for coming on board. Okay? Mm-hmm. Yeah. You Ray, PJ. Yes, I am. I told you people, Amudalawa, hello, darling sister. How are you? I told you people, I said my sister-in-law is having a 55th birthday. In fact, do you know that as of today, in fact, for days, this whole place was full with my in-laws and everything. It's just today they left to go and see another in-law of mine, their cousin. So the house is full. The house is full, full, full. I know what it is like. Yeah, you know what it is like. You know what it is like when you have your in-laws around. You are not going to just sit around like that. Even my daughter was laughing at me. Ìyàwó, Ìyàwólé. So they now corrected her and said that she's no more Ìyàwólé, she's now Ìyálé, Ìyá Ilé, mother of all. That she's no more Ìyàwólé. She's now mother of all. I said that because I be wife to Olori Ebi. It's not an easy position. Olori Ebi wife. You're all very welcome. It was kind of very, very overwhelming for me, but I'm very happy because you see that my sister-in-law, one day I'm going to talk about sister-in-law to you people. I'm going to talk about it because if she's not that kind of sister-in-law, I bet I'm not going to be that nice equally. I'm sincere. I bet I'm not going to be that nice equally. So it means, you know, what I am trying to say, sometimes some people say it's eye service. Better you do the eye service so that you can enjoy as a mother-in-law or as a sister-in-law or as a brother-in-law. Be nice to the people your brothers or your sisters get married to, especially brothers. If you want to enjoy as a mother-in-law, do you get what I mean? Do not be mean to them so that you can enjoy them. One day I will teach you people about mother-in-law and sister-in-law and everything. If they are not treating, if she particularly is not, she won't get the best out of me. I gave my best, as in what I mean is that I acted as though I was the one having a party, and also as though it's my blood sister that is having a birthday party. That was what I put in my own best like that. That's what I mean. So it's important because these are part of the things that make you to enjoy this life. It's part of the thing that make you to enjoy this life. It's part of the thing that make you to enjoy this life. I tell you the truth. It is part of it. It's what you sow, you will get. Mother-in-law, sister-in-law, brother-in-laws. It's what you sow, you will get. It's what you sow to your wife that you will get. And if you are lucky, you have a terrible sister-in-law. What I mean terrible is that you give her aura for aura. You are very nice to her. She gives you, she's nice to you too. You enjoy. You are terrible to her. She will give you as you gave her. You will suffer. Be it mother, be it sister, be it brother-in-law. So it's important. I spent almost 2 weeks of my life. It's not pay anything, no. Even my job suffered a bit. No, I took holiday, all my holiday is finished. But I didn't care. Unpaid one go, I did. Just to ask one of my sister-in-law, I had to travel to and fro, fly to and fro to go and bring stuff for the party. I traveled, bought ticket, came back that same day. I have never done it before in my life. Like, even for myself, to go and travel same day, come back same day, to go and do stuff for the party. That is how much I can sacrifice because She's a fantastic sister-in-law. Some of you are not nice to your brother-in-laws and to your sister-in-laws. Some of you are terrible mother-in-laws. Terrible. I'm not using it to boast so. Go and ask any of all my brothers, they are married. All my brothers from the same womb, they are married. Go and ask them. Just go secretly and ask them about me. I'm not using it to pretend though. What I can't take, I don't, mi ò kì í fi ń lọ́yàn. How I want to be treated is how I treat my sister-in-laws. Anybody that marries my daughter or anybody that marries my son, you have the best mother-in-law. Wallahi, because it's how I expect you to treat me. And I expect my mother-in-law to treat me. That's how I will treat my in-laws, my children, as in my, all anyone my kids are, so that I can also enjoy. If you don't treat them nice, you won't enjoy. Some of you mother-in-laws are not enjoying because you are also very terrible. Why some of you daughter-in-laws are terrible, yeah, to your mother-in-law, yeah, and you can't enjoy. They will make life hot for you. So it's vice versa. But today is because I'm talking about my own sister-in-law. One day I will come and talk about that, about in-lawship for you people. I'll talk of my own experience. I'll talk about how it should be. How it should be. And that's another way. I've told people before, if you used to watch me from way back, I told people before, do you know one thing, the first thing in marriage that ruins people's marriages is in-laws? Number one. But a lot of people, probably then, they didn't listen to me. They didn't probably, what is she talking about? Wallahi talai. That's why Yoruba people say one thing. It is manageable to marry, to have a spouse that is not too good, a stingy guy or a dirty wife. But it is terrible to be married to a family that is terrible. You can't stay. They will make life a living hell for you. In-laws. Ọkọ burúkú ṣe ní, aya burúkú ṣe ní. But àna burúkú, it's terrible. Because you know what? This is going to be a lifetime thing. You can imagine being miserable from the day of marriage till when? You know it's meant to be for till death do you part. And if you can't stand your in-laws, if they are terrible towards you, what will happen? You have to opt out, because meaning you will live a miserable life all the days of your life if you still hang in there. That's what I'm talking about. That's what I'm talking about. Ọkọ burúkú ṣe ní, àna burúkú ṣe ní. Sorry, aya burúkú ṣe ní. But a terrible in-law, oh, it's not easy. Foremost thing to pray about when you are getting married is not to have terrible in-laws. It's a big deal. And let me tell you one thing. If only those that will lie to you, most of the time when you marry at first, it's always battle in the beginning with your in-laws. I don't know about you, but I can tell you the truth that most time, not everybody is lucky to have perfect, good in-laws from beginning. My own in-laws, let me tell you the truth, was not rosy from beginning. I can tell you that with my full chest. My first 10 years in marriage. If not more than. Yes, in marriage. That's why when you now start to clock 20 years in marriage, 25 years in marriage, they will now start to call you a veteran. Because they will be the one to give you the, because you are able to pass all the ups and downs, the test of in-lawship.
Are you making fun of
It's not a joke. Many people can't stand it.
Many people can't stand it. It's not easy. Because what you can't take from your own family, you have to take it from your in-laws. What you can't do for your family, you have to do it for your in-laws. The respect you can't accord the little people in your homes, you have to accord it to your in-laws. Aside that, the insults you can't take from anybody, you will have to take it, or even not take it as an insult in marriage. You will have to overlook it. You will have to take or overlook it in marriage. Not because you are a mumu, but because that is how it works. That's why the Yoruba people will tell you that ilé ọkọ, ilé ẹ̀kọ́, perseverance, patience, àmójúkúrò, àmúmọ́ra. Do you get it? Humility, gbogbo ẹ̀. You hear stuff like, put something in your mouth so that you can overlook a lot. You know, if your mouth is not holding on to something like a stick or something, you to be answering back. Yakom is this. You will reply all of them. Then they will turn you to a mad person. They will turn you to weary. You will not turn to. And it's always in-laws. If you see everywhere where there's polygamy, most of the time, it's in-laws that are the backbone. It's not about friends. Hardly do your husband's friends, if they messing around, they are not really the backbone to your husband having more than one wife. It's always his mother or his siblings, especially his sisters. Before he will introduce the second or third wife to anybody, his family are the foremost people that are. If he has children outside your home, outside wedlock, his family, they are aware. It is well with all of us. That is not the book. That is not our discussion today. You know, I'm just, you know, I just said I should give with one day I will bring that topic for you people. It's something I know that some people have, because of it, lost their marriage, while some are at the verge of losing their marriage, while some can we say, I can't take it. My dear ones, we took it. It is not showing on us today. I can't take it. We took it, it's not showing on us. Only a book is so it's not showing on us. Rather, it has made us veterans. It has made us veterans. And that's how it should go. If you go and speak to your mom, your mothers, our moms, they will tell you, it's not everything, no, but some things and majority of these things. In-law is the major problem in most marriages, especially African marriages, Trinidad, Nigerian marriages, Trinidad, Yoruba marriages. So, back on track. Whilst I was having my fun and having my party, not my party, my sister-in-law was having a party, I was enjoying myself. I sha dey hear, e don scatter oh. I sha dey see, e don scatter oh, ti ṣẹlẹ̀ oh, e don happen oh. I said, ah, what is happening? I saw it. I said, I want to listen to it myself, which I told you people on Tuesday, that I want to listen to the interview Mama Esabod did with Akin Olaiya's ex. I bet many of you have listened to it. Artist Dudley, hello beautiful. I see you too busy talking to say hello back. Good day. Good day. I'm talking. God bless you. Moji Oluwafemi, TikTok, say TikTok, YouTubers, you're all welcome. God bless you. Emily, hi.
Hakan Guven. Hello. How are you people? I say how about to what happened in Yeye voice. Okay. Now, like I said, this story now, Malaikas, they are about to close the door. You understand? Because they have talked about it last week, and now what is trending now is Iyabo Ojo, VDM, and interviewing all these people that were with during Mohbad's demise and all these things. It's them that is trending, and about the shop burn that got burnt. Now I must say something. I just want to pray for Iyabo Ojo. I'm not one of those that rejoice over downfall. Because there's this saying in Yoruba, never rejoice on the downfall of anybody. Look, anything I tell you people, try. You may not agree with me, but please go and sleep over it. Never rejoice at the downfall of your enemy or anybody. You know, enemy is a has in brackets. Or anybody. When I say downfall, get me right. Maybe God forbid the person dies or loss of somebody in, you know, your end, so anyone that even takes his or herself as your enemy. Or you see as an enemy. Never rejoice. Because, let me tell you, today, you know, you see. Tomorrow, you don't know what God has in stock for you. If you see somebody's mother falls on from the top of an Okada now, and you come out and say, hey, look at your family. Papa, how can the mother be riding on Okada, eh? Eh? And you have limousine, he is riding or she is riding on, the mother is riding on the Okada, by the mother fell down. And you still have a mother. You don't know the kind of death that will take your mother. I'm talking about many things. Just use that. Put it in your left hand. Never use it to eat. You may say, what is she talking about? Don't ever, I beg you people, those of you that have children, those of you that have husband, those of you that have mother, those of you that have yourself, don't ever rejoice over anybody's downfall. Don't do it. Even a sworn enemy, don't do it. Don't do it. Leave it to God. If God has a reason for doing that to that person, leave it to God. Because let me tell you, a lot of you that have rejoiced over the downfall of your enemy, so you are not going to allow God to deal with them the way he wishes to deal. Because he said, I am a God of vengeance. I am a God of vengeance. He said we should never do anything to harm anybody. Many of you do it. I pity you. That takes me to Iyabo Ojo. Some of you are happy about what is happening to her. It's your business. Shall carry your nonsense oriburuku and go elsewhere. Don't bring it near me. He has nothing. I see a fellow human being. Forget she's a celebrity. I see her as a human being like myself and everybody else. And everybody else. Her house burns. If I can't say, ah, I shut up. If I can't say, ah, I pity her, I shut up.
I see it. She proved it to me. I can see it glaringly that it happened. So, my own is, if I can't say, hey, yeah, sorry, àní rírú ẹ̀ mọ́. Ọlọ́run á fò ọ̀pọ̀ ọ̀rọ̀ òfò àbí báwọn ṣe sọ, may God replenish you. If I can't say it, I shut up and looking. That's how I know that you have the fear of God, and God is watching you. Even if you are not saying it in public, you go and do it behind and be saying good for you, good for you. God is watching you behind. You know, God does not deal with people only in secret. You most time will come and show your own in public. Be careful. Don't use people's battle on this social media. I've told you people many times, don't carry people's battles. Don't. Because the people you are fighting their battle, they may have spiritual things that they have that is covering them and where their family that they are taking. You don't have anything. You go and forí ẹ̀ kó jábìn. You will go and fi orí ẹ̀ kó what is not your own. I can cite an example. Some of you that you'll be cursing me. I didn't do anything to you. You just be cursing me. I see you are feeling it in your family that everything you are saying towards my enemy is going back to you because you are an enemy. You will know. You can't come and say it out, but you will know. But you won't hear me say it back to you. And I don't want to know if it's coming back to you, but you will know. Stop it. Stop it. Stop putting all these problems on your head. What fracas has cost in people's lives. What it has cost in people's lives. Òun ló ń lọ wájú yẹn. Do you know that some of you, your life scattered today as a result of you going to type what is not your business and be fighting what is not your business? I pity you people. I pity you people. Stop it. What is not good. If anything is more than, shut up. Kiniko, kiniko. You understand? If it's more than that, cursing and all those things, going to carry people's name to Jasper house, if it's getting to that extent, I pity your life. I pity you. Ibi la wà o. Iyabo Ojo, I pray that God will replenish you. I pray that God will make you, you are a strong girl, lady, I must say. God will strengthen you. This is sad. It is bad. There's suspicion that it was done by haters or there was a threat letter. Only God knows. I cannot say it is true. I cannot say it's a lie. God that sees everything will judge all of us according to the work of our hands. The only thing I can wish you is that me as a person, that thing that happened to you is bad. The burn down of that place, God will replenish it for you. God that sees our hearts will help you. In Jesus' name, I cover you in the blood of Jesus Christ. I cover myself and my family also in the blood of, I cover our loved ones in the blood of Jesus Christ. If it is our sin that is bringing anything upon any of us, Father Lord, forgive us. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. As we also forgive those who trespass against us. If we do not forgive, God too cannot forgive us. Ló bá tán. Please, Iyabo, God will replenish you. I trust God to feel of ọ̀pọ̀ra ọ̀fọ̀ àbí bá, let me not swear. Ṣá, that prayer, ìkólọ Síónì, Ọlọ́run á dá padà ní ìlọ́po ìlọ́po. I wish you all the best. I will never hate somebody to an extent to wish them destruction. God be with you and your family. Okay?
God be with you and your family. Thank God, no life loss. Ìyẹn gangan mo bá yọ̀, mo bá yọ̀. No life loss. Ah, all those ones, Ọlọ́run á ṣe. The God that did that for you will do better, bigger for you in Jesus' mighty name. I wish you all the best in Jesus' mighty name. So that is for Iyabo. On the letter that I saw she wrote out, yeah, I won't lie to you people. I know some of you, you will abuse me. I don't care. In the beginning of all these shenanigans, I personally, some of you are here. I have my barrister friend here. She doesn't like this part. She's always at loggerheads with me. Because I told them that Iyabo should not be responding to just anybody. Hey, I know what I'm saying. Ẹ kàn máa ń rò pé I say that just because no. Mommy needs it. Everybody leave me alone. Ah. So you people think I say that just because I feel like saying it. And sometimes you should also look at it that me, that I'm not even a celebrity. Do you know how many times they abuse we that are not celebrity? And we choose not to respond to them. Do you think there's no reason for it? There's a reason. But there's this saying that àwọn ọmọ yẹn nǹkan tá a pọ̀ jù lọ. A ti pọ̀ jù lọ ni. A pọ̀ jù gbogbo kíní yìí lọ. Why gain more enemies? Enemies, enemies. I said one thing to you people. I said it to you people. I said when Iyabo's daughter was about to wed, if I am to look at how she was doing with Wumi's team, how she was doing with Wumi's team when they placed my mother, the people that placed my mother, I still have those videos. And I always use it anytime I see it, because I'm not going to delete it. That those people, they are sure hearing from God. And I see Iyabo on those platforms. What do you think? If I am like the people hating on Iyabo, what do you think will happen? I will be cursing her. The people abusing me, abusing my mother, because I said Wunmi is a suspect. And I still say it till tomorrow. I still say it till tomorrow. I have not changed my mouth. Are you making sense for me? If I am like them, all these people, I won't celebrate her child. All the people that are causing the enemy of Prissy, I will join them, but I am not like them. Because I don't reason like that. I won't even celebrate Iyabo. I won't. Lie, lie. But I don't reason like that. I saw something good happening in her life towards her daughter. And I joined the hosts of heaven. And I joined people that love good things to celebrate Prissy. And I will continue to celebrate her. Because me, I have my own children. I won't, because of what Team Wunmi that Iyabo was with, not be happy to see Prissy wedding. I will never. The enmity she gained today is because of those Team Wunmi people added to her enmity. She should have been careful with Mohbad's case. This case is very sensitive. She should have left the family alone. She shouldn't have brought Wunmi and Liam up. But barrister, I'm surprised you are typing like this. So you nearly fought me because of Iyabo Ojo.
My sweetheart, this my barrister loves Iyabo Ojo. I know. I'm surprised you are typing like this. So you nearly fought me, if not that we are in the same legal field and you love me. You nearly fought me because of Iyabo Ojo, because of VDM, Iyabo Ojo's matter that I said, it takes nothing out of Iyabo Ojo. Kàkà bí ẹ o, ọwọ́ tó bá ti wà lókè ti wà lókè. Wàláì, ọwọ́ tó bá ti wà lókè ti wà lókè. But hey, me, people like me, when I say overlook, I know what I'm saying. Barrister, you that I know, you nearly beat me, gone. You nearly beat me, pé. Why are you saying that? Why are you saying that she shouldn't talk? That VDM of Kini come, I understand you people, but I also understand myself. Now imagine, barrister, if I am like others, if I am like others, which I know that there are some other people too. There are some other people too. If they were like others, why come I gbé ọ̀tá Ìyábọ̀ ṣépè? Because you'll be wondering, can't she see that see Wunmi, look at all what they are doing. Is this right? And she's with them. They will say that she's supporting people, you know. Then if they can insult people's mother and everything, they will say that she's supporting it. And I will join them to start cursing her. But I didn't do that. Me too was not happy with you. Okay, Joy Jubilo, you see now, I have people, I love Iyabo Ojo, but she was over proactive. She was overprotective of Wunmi and tried to bully Baba Mo. She made mistakes. Okay, like, look at all those. I'm busy. What is it? There is, take from, there's a bowl there. Sorry, please. Let me see. Yeah, it's full there. Okay. Yeah. Do you understand? I know you people love her. Some of you love her. Some of you love her. But let me tell you one thing. Truth has to be told. See, you can't, because you love somebody so much, kí òótọ́ ọ̀rọ̀, kí ẹ má sọ. And then if you love somebody so much, sometimes you're always biased. You're not able to tell them the truth. It's not because you don't want them, you want them to go astray or you want them to, but you love them too much, you just want to. But some of us that can reason, that, I mean, that I like Iyabo. Love will be maybe too much. Yeah. I like her. She's somebody I like. I like her dress sense. I love her stature. I love her personality. You understand? But some of you are her fans. You are different from me that just like her for her. You understand? We can still say the truth. We can still be real and say the truth to her, because it's not, we are not fans. We are not people that love her to a fault that we can't tell her the truth. Do you get it? So that was the attack you people were giving me. But good thing was I wasn't abusing Iyabo. But I could see her participation, and I knew she was. A lot of people, I also gained enemies, you know, Team Wunmi them, you know how much. And those people, as they were behaving, you were always there, seemingly looking like you were supporting them to be insulting people. Do you get? But if you know the truth, you will find out that she probably is not telling them to insult people. She is only there to support Wunmi. Yeah, Iyabo. She's not the one saying, oh, abuse Yeye Kudi's mother, abuse Yeye Kudi's daughter. Do you understand? But not everybody will understand that. Not everybody will reason it in that manner. Gbogbo èèyàn kàn máa, they will all just be coming out for Iyabo.
Ojo, because she's the only celebrity in Team Wunmi. You know the others, they have no face. Do you understand? They may have a name, but they don't have a face. But she's the celebrity. She and what's that fair lady's name? Popo Giris, ex-babe, Tonto. But you know Iyabo's own. Tonto is also like that, but Iyabo's own is that she takes things, she's ó máa ń lè ṣan mọ́ nǹkan gan. So obviously, she's probably misconstrued, overly misconstrued. And then there were times she came out to say some things, which I can tell you that everything she said about Joe Frame is what Wunmi must have told her. Do you understand? It's what Wunmi must have told her, which we are seeing some evidence that is true and all those things. Wunmi is the same koto, the same place that Joe Frame came from. Bóyá heaven ni o, ibi tí wọ́n ti wá lineage àwọn olè Sodom and Gomorrah, the same ni Wunmi àti Joe Frame. Kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ mi. I have been saying that since 19 Borogodo. The only difference of Joe Frame and Wunmi is that Wunmi is a suspect, primary suspect, alongside the others that were Adura, all of them, they are all in the same basket. Joe Frame is not a suspect, but he's not a good father. Joe Frame and the wife, Iya Mohbad, they are in the same basket. I saw something about Biggie's mother. Let me read it for you people. I shared it. Let me read it for you people. It's something that Biggie's Joe Frame and Biggie's Mama Mohbad, they are supposed to be reading every day. Let me read it for you people. I shared it today. I saw it and I said, ah, but they won't read this one because they are not interested. Let me show you. I'm coming. Oh. I'm coming. I'm coming. Biggie's mother. I'm coming. Aha. See. Can you people see? You know Notorious B.I.G. Notorious B.I.G. Thank you, Adenike. Yeah, I love your personality. I love you for being real. I love your, yeah. Oh, thank you. Thank you. Thank you, Sister Adenike Adedeji. God bless you. Thank you so much. Thank you. Okay, now, Biggie's mother had run his estate since he left us, growing it from $10 million to $160 million. Look at his children when he left us. I think you know, I think the wife, I don't know if she's alive, Sha. Sha remember one was pregnant. See his children, see the mother, see his children, see his mother. See, if you move closer, you will see the resemblance. In fact, it's a striking resemblance. Yes, only that he is darker. Now, I continue. At that, no, she recently passed away at the age of 78. The mother recently passed away at the age of 78. Ṣé ń gbọ́? At that time, the estate was worth around $10 million. Over the years, through licensing, brand partnerships, and film deals, she helped grow it to an estimated $160 million, creating generational wealth for his children. Àwọn méjì yìí ni o. Creating generational wealth for his children. Ẹ máa gbọ́ o. She was dedicated to preserving Biggie's legacy with care and long-term vision, protecting his name while introducing his music to new generation.
Just before she left us, she signed a deal with Primary Wave, transferring part of the rights to his catalog and likeness. Shetika, I share this so that those of you that know Joe Frame and Iya Mohbad, they can send it to them. They should read what a mother. B.I.G. is like Joe Mohbad was like Tupac in terms of fame. Yes, you may think Tupac is bigger. That's what you think in terms of fame. And B.I.G. too, they were the two contending people then in their lifetime when they were alive. The two of them were from different coasts, East Coast, Kini Coast, and they were gangsters in terms of music or whatever. But where I'm going to is that after me B.I.G's demise, ṣé ẹ gbọ́ nǹkan tí ìyá ẹ̀ tó ṣe, created more wealth. Please go and compare and contrast it to the family of Mohbad. Just please take this thing and go and look at it. Compare. Meanwhile, remember, this guy was murdered though. In broad daylight, he was murdered though. They are still seeking to know what took his life, just like Tupac. But did not stop his family, his mother, to create more wealth for just generational wealth for his children. His children. Go and read it. Don't fixate yourself and limit yourself to blogs that will just be gossiping and giving you hearsay. Go and read true life stories. True life stories. And go and see, go and share it with Joe Frame so that he will know this is what is expected of a father and the mother. Iya Mohbad, what do you people say? This is what is expected of them instead of the nonsense they are doing. God forbid, God forbid, God forbid. If it was the enemy of Burna, Ọlọ́run ò ní jẹ́ irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sọ́mọ wa kankan. Do you think, forget that Iya Burna, orí ẹ̀ pé gan. Do you think that the woman will not create more wealth? Even though, yes, Burna doesn't have a child now, but whoever, for the younger ones that is taking care of, if he doesn't have it, God forbid. Àbímọ á ṣe púpọ̀ láyé. I'm just saying that in passing by. So, in Iyabo's case, I won't lie. When I was saying to you people that ẹ jẹ́ kí Iyabo kó má máa dá ìbẹ̀rẹ̀ ìjà ní gbogbo yín máa ń rí, kò sẹ́ni tó, you can't, you see, kò ìjà bí nǹkan kankan kò bí ọmọ rẹ̀ orí burúkú ìranù òṣì. Don't allow this lady go into fracas. Don't let her. It's not worth it. Already, Baba Ijesha's case is there. They've given her a name towards that. This one again. Do you understand? This Mohbad case, don't BDM. She doesn't need to respond. You will never see me come out to say, oh, this one deserves to be responded to, because you continue about it, jùlọ, you ti jùlọ. All these people that she's following, all these people that are doing Team Wunmi, that they are talking, oh. Ẹ jọ̀ọ́, she has a name, she has a face, she has children tó ṣe mú yangàn. She is someone to reckon with. So you have to think about all that. God forbid. Do you think if that, what's this boy's name? Jukes. Do you think if he was Nigerian, don't you think that all these people that are doing all these people that are Team Wunmi, do you think they love Iyabo Ojo? They don't love her. Oh.
They won't even allow that Prissy girl, ọlọmọlọmọ wọn ò ní jẹ́ kó rí ibùjókòó. You have to understand how these things work. Ìfẹ́ ta fẹ́ dìyẹ kò fẹ́ kò dénú. You are just using your own name. Where is your teeth? It's in your mouth. Surav Duta. My teeth is in your mouth. Do you understand? Ìfẹ́ ta fẹ́ dìyẹ kò dénú. Ìfẹ́ ta fẹ́ adìyẹ kò dénú. Ìfẹ́ ta fẹ́ adìyẹ kò dénú. It's not everything that you come and be using your head. I remember one day somebody that comes on our platform went to abuse Kemi Olunloyo, and she carried my face. Imade, then Imade doesn't show her face, so but it's my picture she put on her page. Then she went to fight for Iyabo Ojo with Kemi Olunloyo. Then you put my own face on your page. Then Kemi Olunloyo now carried my picture and was abusing him. As far as she's concerned, it's Imade she's abusing. She doesn't care if it is me. As long as it's my picture that is there. I have to tell her that if you want to fight for Iyabo Ojo with Kemi Olunloyo, put Iyabo Ojo's picture on your page. Don't put my face and go and be fighting Kemi Olunloyo. Because at the end of the day, for me, the thing that Kemi Olunloyo is doing on her page, if I am in your shoe, if I am in Iyabo's shoe, I will ignore her. Yes! I will ignore her. If you say somebody is a pig, yeah, how can you now go and be answering the person to roll in the mud? Kemi Olunloyo now carried my own face and put me in Asimade Olosho this, Olosho that. Only for the thing to be, my face is there now on her page as Olosho. Meanwhile, you are fighting somebody else's battle. You are fighting Iyabo's battle. What's my business in it? Do you get it? At the end of the day, you are dragging, you are making people go under it. They were cursing, they were abusing. It's my face that is there. It's you that went and why? Why? Why can't you either bring out your face, your own face, to go and answer, to go and fight? People that don't have face now, and you go and answer, she will carry Iyabo's page, face, or Prissy. The girl doesn't put her mouth in all you people's shenanigans. Prissy doesn't put her mouth in all you people's jagbajantis. You people will go and abuse Kemi. Kemi will carry Iyabo, carry Prissy, because Prissy is known. She's a celebrity. That's why I tell Iyabo, no need to answer, because at the end of the day, many people tó nírú ẹni wọn ò lè mọyì. And they, you see, nǹkan gidi ni ìdọ̀tí máa ń tabá. Nǹkan gidi ni ìdọ̀tí. Show me your friend, I will tell you who you are. Show me your friend, I will tell you who you are. I choose not to move with some people because of their way of doing things or their lifestyle. I personally choose to day my day. Ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀. I choose it that way. Because it takes nothing out of you. Especially when people are seeing that she's the one abusing you, you are not responding. Tó bá sú eléèbú, you go tire, you pack inside. But many people that have sense will know that not be you. But everywhere they were doing fracas, abusing us then, and all those things, you will go there as if you are the one sending them out. People will come for you now. True. They will be doing chats for VDM. They will be doing chat for me. They will be abusing me, doing everything. Another. I may not be like others. You understand? But it's not everybody that can stand all those things. I know that if you do it to me, so all the people that I abuse my mother now, ó ti ní èpè tí ó ti wà sórí ara wọn. The one that abuse my children, ó ti ní èpè tó, it doesn't concern me. I don't need to talk.
I don't need to come out and be fighting anybody. Iyabo should know that. And she needs to just understand that. But you people that love her, as you are a fan, you don't like us saying the truth to her. I have somebody here. She comes here. She's a barrister. She loves Iyabo. She used to fight me then when I say, Iyabo don't need this. Honey, Iyabo don't need it. She will almost nearly beat me. I'm surprised today now she's even say Iyabo should have been more diplomatic about some things. But if I say it then, you people won't agree. It's not about the fire outbreak now. Because if it's people that did that one, I, on behalf of her, I helped her to hand them over to God. But if it is people that did it, I help her on behalf of her to hand it over. I don't know. Because you know, in her own case, you don't know where the battle is coming from. Could it be Baba Ijesha's people? You don't know. Could it be Wumi's people? You don't know. Could it be VDM's people? You don't know. Could it be whatever, whatever? All these people are her people that she's fighting with. What's that one's name? I don't know that one's name. You don't know. So one has to be very careful in her own case. That's why I tell her, don't answer anybody. It doesn't remove pain from your body. Wallahi. It doesn't stop people. Instead, it even make people love you more. Makes people love you more. It makes people love you more. Nítorí bó ṣe wà yẹn, ó lẹ́ràn ọ̀fẹ́ lára. But ẹ ní jẹ́ a sọ, ẹ ní jẹ́ ká sọ, ẹ ní jẹ́ ká sọ. Bẹ́ ṣe ń gba wájú lẹ máa máa gbẹ̀yìn, bẹ́ ṣe ń bú wa lẹ máa máa ṣe gbogbo ẹ̀. Àtijọ́ tẹ̀dẹ̀ tí ń bú wa yìí náà, ayé ìta wa ń dá sí. Ṣá, wàláì tàláì. Ẹ wàláì tàláì, ayé ìta wa ń dá sí. Ah, ẹ bá wùn yín kẹ́ gbọ́. But my heart sincerely goes out to Iyabo. My heart sincerely goes out to Iyabo. I won't say more than that. I won't say more than that. You can't carry other people's load on your head and be dragging yours. The amount of things they've done to that prissy. When these people, all these fracas, go and ask. Go and ask. Do you know why if you are in fracas and you come to my page, I can't stand you. I keep off. I keep off completely. I stay off you because I can't stand you. I can't stand how they curse each other's mothers, insult each other's mothers, and curse each other's children. You know, these people don't even think of the fact that they are going to go. It is their children. To me, it's as if they don't care about their children. That's why I hate anybody. I can't stand them. I can't. Well, I HATE, I hate them with a passion. Don't come near me. But when I saw that Iyabo is, she came on Facebook. The first day she came on our platform, if people remember that she came to talk on our platform. I can't remember the case we were dealing on then, that she called in and she was, I think it was something about a letter written to her from the police or something like that. And she was telling us about a musician, about APC, whatever, you remember? And she was talking and everything. What she told us on the platform that day was that she has come on Facebook because somebody is using, you know, that Iyabo Ojo page that has over 2 million. It's not Iyabo Ojo running that page. The person has been running that page. She has tried everything to bring down that page, but it's not working. That's why she opened Iyabo Ojo vlog. So she mentioned it that day and told us that her page is Iyabo Ojo vlog. And then she also said to us, she has Alice something something Iyabo too. That one, those are her page. That other one that has millions on it, it's not her page. It's not her running that page at all. It's somebody impersonating her.
That was when she mentioned it on our platform. And then she came to start running her own page so that she can build her own page. Of course, she's a content creator. She's an actress. She has a right to that. It's her name and it's her page. She wanted to build it. That was what she said she came to do on social media. So I was surprised to now see her that she was now doing fracas. It was Mohbad's case that really made me not. I wasn't happy with her. I told you people now. I said I will not, because of that, not celebrate that marriage. In fact, if I not celebrate that marriage, I for not well. I my sick. Because that marriage sweet me, eh? Hey, I for not dey okay. I for they abuse myself, say, hey, she na bad belle won't buy me. So why won't I celebrate that marriage? I cannot. It was that marriage that made me to just start celebrating her. If not, I was just looking at her, seeing her and the way she was doing in the Mohbad case, I wasn't impressed. I wasn't. How she was doing with all those people that call themselves Team Wunmi, and how they were abusing people, and she would go to their page at her. It was seemingly looking like she was supporting what they were doing, but it may not be so. Do you understand? But me, I didn't wait for anybody to come and tell me not like that. I didn't care. When I saw her daughter wedding, I was so happy. I was so happy. In fact, the first thing I said was, Ire báyìí akari. And that's genuinely what is in my heart. Ire báyìí akari. Because me too, I have children. I have daughters. I have sons. And I wish my kids all the best. So seeing somebody else's child doing something great like that, I was very happy for Iyabo. Do you understand? And understanding her story, the one she has shared with the public, that it will make me happier for her. So I was celebrating that party. Eh? If I was in Nigeria, you know, I went to Nigeria. I had bought my ticket before I knew the date of the wedding. If I was not going to be, I know I left Nigeria 2-3 days, they did the wedding. If I had not bought my ticket, and I'll be at that wedding, Amy. I will go for that wedding. I don't care. That's how much I was so happy for her. Do you understand? But I don't know what she can undo. But to me, I don't want her. Anybody can. She's a star. A star. A star. There's nothing they don't talk, say about stars. The one that needs to be addressed, just address. And the one that need, all the ones that don't address every cho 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 cho, waiting do them. Funke Akindele, you people will talk from now till only once I've seen Funke Akindele come out and in tears when somebody that is not well, that needs to be taken to a mental home, came to address when somebody placed a curse on her children's enemy, not her and her children. You place curses on people's children, it's your, and their enemies. And if you are their enemy, now you get her. And that lady was forced to. Many things that they say about all these celebrities, big, big celebrity to make sense. When will you climb to that ladder? If everybody that says anything, this one that touched me most, and I came out then was VDM. I said, don't answer VDM. Don't respond. Don't answer. It doesn't bring you down. It doesn't, yeah, it doesn't. But you people were fighting me then. Hey, oh, he doesn't have respect. How many respect? On TikTok, have you seen how they abuse people there? Do you think that those people, what do you think they are doing? They are using you to make money. Those people, what do you think they are doing? They will abuse you anyhow. What do you think they are doing? They are using it to make money. So you will come and be answering all of them. Oh, okay. It is well. All right, so I move on. So that's the only thing I can say about this Iyabo's case, and I wish her well. I wish her well. The storm Ooh. After it will calm. She should just calm down, sort it out one after another. Do you understand? She should calm down. She will overcome. But I hope after this time, this phase, more maturity, she should choose her battles wisely. She should know the load to carry. And she shouldn't throw her children. I know it's not purposely. The people that have abused her, they will now go for a prissy. It's not going to Kolemu prissy. Not for anything. I know what I'm saying. But she should choose her battles wisely. And she should know the kind of position she should choose the people she associates with. Not every Tom, Dick and Harry that she will be associating with. We that are not even celebrity, we don't associate with just anybody. Talk less of her, a known celebrity. She needs to check and balance all that. I wish her all the best. And I know she's a strong lady. If you hear her story, she will overcome. Yeah, she will overcome. I wish her all the best. Now, Akin Olaiya, come okun. Clap for yourself, Akin Olaiya. Clap for yourself. Pa, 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 pa. Akin Olaiya, clap for yourself. Oh, clap for yourself. Pa, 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 pa. Hey, hey. They say that people that hear one side of the story and do not hear the other side is Agba Oshika. Innit? They said that it's not good that we don't hear the other side of the story. But unfortunately, Akin Olaiya wants to use Funke Akindele's tactics. And it could work. It can't work like that. Akin Olaiya, all that dance you are doing on TikTok, it's not going to happen like that. It's not going to happen like that. Even this girl, Aisha Lawal, when they lied on her, at first she was dancing. When she saw that the lie was beginning to look like the truth, she came out and she told her colleague, Biola, to interview her, do podcast for her. She let out the dog, I mean the cats, and informed the public this story that Alhaji told is a complete fallacy. And she made us understand that that story, she is very positive. She is very positive that that Alhaji has realized that it is not her own Aisha. She didn't even say it's not, it didn't happen. She said it's not her own Aisha that he is referring to. So therefore, she's expecting a retraction. But it's not by force, so she knows what to do. Are you people aware that I'm talking, paraphrasing for her, that she's a lawyer? She didn't go to school for the sake of going. Only that she doesn't just use it anyhow. But in this case, she's very likely going to use it because that thing that guy said is a lie. So I know we always say silence is golden, but silence is golden when people just come out and be abusing, like, or be picking on you, or be, you know, dragging you for reasons best known to them. And you, that one is different. People trolls. We are talking about ex-wife that has 3 boys for you, 3 sons for you. Did you go to school? No, Micah, I didn't go to school. As I was saying before, I was rudely interrupted by Micah Copeland on YouTube. You understand? So you Be dancing. It's irritating. What's that dance for? That's not content creating. It's irritating. I congratulated you from YeyeKudi courtroom on Instagram when we saw that you got married. Can I remind you of a story? That story, I won't lie you. I will not lie you. Them say ni. This story I want to talk about. Them say, them say. I remember one time I went to Nigeria, the year maybe 2000, you know, those 2008, 2009, all those time, I be 2010, just Facebook had started, sha. I can't remember the year anymore, but sha. So there was another actor that this Akin Olaiya was so close to then. I don't know. Them say ni. Them say. If this story is true, please acknowledge it by not answering. If it's a lie, just say, ah, no, they lied on you. You know this guy, I've forgotten the second guy, but this story was told to me by their colleagues, you know, by their colleagues. So, you know how they, all these men, the same way the women were, you know, Nollywood women, they always go after this MC Oluomo and all those things. The men were targeting abroad women. It was that period that FaceTime, hey, what's that thing? Not FaceTime. There's one thing that we used to do, face. Anyway, let me continue. Ó ṣe ká mi lára ni. Yeah, I've never seen this man called Akin Olaiya before. I've not seen him on ground before, sha. But I see him on screen. I won't lie, I've not watched his movie. Èmi sọ pé bó ṣe ń act lè. Good actor, I don't know. Bad actor, I don't know. But people say that he acts jaguda, jaguda, like thug, thug in this movie. Ní parọ́ mọ́. I don't know how he acts. So I'm not going to go that route. So we're not talking about him, and that's what made me know him. Hearsay new, maybe a lie, allegedly. So they now say that he saw one guy, lady on Facebook. The people that know the lady and the colleague that told me saw the lady on Facebook. When he saw the lady on Facebook, he didn't know that the lady is on a wheelchair. So they were talking, you know, he had planned, he has plans for the lady. They were talking, the ó ti torí obìnrin yẹn. So now the lady now said he will come and see him in Nigeria. So when they got to the airport, you know, on Facebook that time, every time we snap picture, it's always our head. You know, many people, it was later, it's because of all these things. So that's why Mark decided that we should start showing our face before you can get the blue emoticon or sharp be showing everything, be changing your, if not, people have Seri Morgan. So the woman is based in America. They were talking, they were doing everything. Akin Olaiya have promised that the woman fair and everything. I'm just trying to back up if Akin Olaiya can remember this, how bad they said he is with women. If it is true, say it's true. If it's a lie, no, if it's true, remain silent for life. If it's a lie, debunk it. So that I will try and bring out the person and the woman that it happened to. So I will try, because it's a long time ago. So the lady now and he and his friend then go to the airport. You people, I must have mentioned this story for you people on Facebook before, but I didn't mention the person. It's Akin Olaiya.
That's what made me know him. I just want to talk about how I got to know him. So when the lady then got to Nigeria, at the airport, he has dressed up with his friend. I want to remember. Was he close to La La La? Was that one? Ah, who was he close to that time? Please, if you write the person he was close to, those of you that know him very well, I will tell you if it's that person. It was him and that his colleague that went to the airport. He has been chatting with the woman. The woman didn't tell him pé orí wheelchair lòun wà. So when she now got to Nigeria, so that they have booked hotel, they have booked everything. He's thinking of how he will go to America and go and be with the woman later. Be kiniko, kiniko. Only for him at the airport like this, he was still waiting for the woman that they have been having lovey-dovey and everything. So he was waiting, looking. They have pushed the woman near him. Ah, it was now only for him to see that the woman is on the wheelchair. And he was now thinking of how to run away. Impossible. So some of the people that are aware of this story are the ones that then told me. They now said he was forced to go, and they were now like, ah, Akin Olaiya ti ṣe ṣìnà, ó ti ṣe ṣìnà dé àrò. Wetin go happen now? Mama T. In fact, the woman is not anything young. I don't know how Facebook shall trick him. The woman is an elderly woman. He has committed himself with love and everything, only for him to now. I like your earring. Thank you. It's 18 karat gold, and I bought it from Zafi Concept. It's 18 karat gold. So they now saw that the woman is wheelchair. His other friend, that one now took off. If you remind me the name of his friends, I will tell you the other person. I've forgotten. I told the story long time ago, but I didn't mention his name. That was what made me to know him, because the reason why they were telling me is how promiscuous the male guy, the guys in the industry too are, and how they are targeting women abroad, to an extent that this one targeted a abroad woman now disabled come meet am. You understand? I said, wow, really? Ah, this Akin Olaiya, that was what made me know him. Since then, I've never watched his film, so I can't say anything about him. But then, you know how some of them you will just know, and if it's true, you just have in your head that they are promiscuous, which is no, is normal. Because I didn't even know that he is married. Lala ni abi eh Lala. Aha. You know, go and ask this story from Lala. There were two that went to the airport that day. You said to the is Lala. It's like there were two. They now got to the airport and they saw disabled woman on the wheelchair. And meanwhile, they have taken hotel, everything. So the other guy, the Lala, ran away. Ah, hey, ó ṣe ṣìnà dé kinní kan. But he was forced to go to the hotel with the woman. Ó wá bábìnrin yẹn sùn, ó kinní kan. He has to stay with the woman throughout her stay. And I think that was, he was able to escape later. I don't know. But they told me that story. That's what made me to know him. Gbogbo wọn máa fish. Gbogbo wọn náà bí gigolo ni wọ́n online, looking for women abroad, seeking how to travel abroad, how to be getting track bottom, track in it, allegedly. So that is the story I heard about him. And the person that told me, or the people that told me, oh, the paro. But it's left for him. Now, where am I? What do I want to say? When I saw that video of his wedding, except somebody tí ò nínú tó dáa, tó bá ń jẹ́ olóòótọ́ èèyàn, you will say the truth that this girl is not okay. Ah, this beautiful girl. Ah, she's not okay.
It was too glaring. I will say it again. That was why I was hesitant. It was 3 or 4 days after the wedding that I posted congratulations. You know my page, I try to see the good part of our celebrity. It's only when this one I can't carry face, I share. I'm not too particular about the bad part. Do you understand? Sometimes nǹkan tó lè jẹ́ ká rẹ́rìn fún, but most time it's birthday. I try to see good parts about them because I talk about them. I use them as our case studies. You understand? So I share their movie, the ones that I think, oh, it looks, they must have done a good job. I share their movie. Yeah, please kindly share the details of the lady at Ikeja who made your Toni Braxton style. Oh, Toni Braxton style. That's finger waves. Ah, I said to come to my WhatsApp. You know, I don't have it handy. I don't know it off head. My business WhatsApp. That's, in fact, I even have to collect number from my sister because it's my younger sister that took me there. I don't have it off head. I know the place, but I don't know it off head. As in the number, I didn't keep her number. I only know the area. It's off Toyin Street, but I don't know her phone number. Except you come to the WhatsApp, if you don't mind, so I can share it with you. Now, the guy, Bonimosode, this person have interrupted me. Ti jẹ́ kó sápá mi lórí. Where was I actually? So, where was I? Oh, ó níbi tí mo sọ dé o. Mo ti sápá mi lórí. Where was I? Where did I stop? What was I saying so that I can pick it from there? That's why I don't like reading comments. So when I'm talking, don't like reading comments because where my call. I got to a point where the lady, sorry, the way the lady acted, the way the lady was, you know, it took me days before I shared that celebration. And I always want to celebrate our celebrities. You understand? I like to celebrate them more than the, you know, except you really did do something that is not, you know, I'll just share it too and maybe talk on it as well. But I love to celebrate them more. That's what me I stand for. I love to celebrate them more than their bad side, which is obviously is everywhere we have bad side. Even me, I have my bad side. Nobody is perfect. But so when I saw that scene, I was also reluctant to share because I felt maybe it's a movie. You know, sometimes they will be doing movie, then they will use it to catch our attention, and the thing looked like it was not normal. The girl was just dancing borogodo. She wasn't looking happy. Her mood, her aura, as beautiful, as lovely looking as she was. And he was looking quite old compared to that girl. That girl, cream, she gbogbo ara ṣe mẹ́lọ̀. Later was when they said she's Hausa. I said, no wonder she looks it. Very pretty young lady. But in all the things I was seeing, I was seeing picture of children. You know how terrible it is that you don't even bother because you are not interested in Akin Olaiya. I'm not his fan. Sorry. Sorry, me bother lọ wo pé kí ni story o. I just saw that àwọn bloggers wọ́n gbé pé people are saying that it's the wedding by force. I wasn't still interested. Mi ní parọ́. I was not still interested. Akin Olaiya, I'm not his fan. I'm not. Well, we are moving, ni jàre. We are moving. Maybe it's just a movie. Then I saw in that video also, just a short clip, I saw in that video, ó já báàgì gbà lọ́wọ́ ọmọ, ó gbé fún èèyàn kan. Àwọn ọlọ́pàá, bóyá security ní ibẹ̀ yẹn, kò look like a wedding. No, it didn't look like wedding. It looked like movie.
Few days later, people now start saying that it was wedding. I said, ah, kò kàn wá. We just continue. After I now saw that it's wedding, sha, okay, I now shared happy married life because that girl is so pretty that you can't ignore her beauty. I was forced because of that girl to share happy married life. So I saw that they were dragging them, the two of them, like, so there was a video that one woman came and was, that was where I heard our Hausalawa. Again, can I see be sincere? Mi ò ní parọ́, mi ò gbọ́. I didn't sit down 1 minute to hear what that woman said. I just know that she was trying to stop people from saying that the girl is not happy. But what she said, gbogbo ẹjọ́ tó rò, mi ní tán yìí, ti sin, mi ò gbọ́. Mi ní parọ́ fún yín, mi ò gbọ́. Because me, I wasn't still interested. So now I now knew pé it was a wedding. It's not wedding, no. You know how they do their stuff. They will now do fake wedding. I remember when Da Silva and what's this guy's name? This guy that opened a village, a film village, that is versatile. Tó fẹ́ Ògo Ọmọ Mushin yìí. You know who I'm talking about. When they did one that they were doing as though they were wedding, she movie ni, and people were thinking, oh wow, that this is so, they were happy for them, and only for this to be moving. All those things annoy me, you know. So I don't want to go and share what's later now. I will now look so stupid. Sometimes, yes, you do it just to make fun, or people will come and just talk. But sometimes you just get really angry that how can I be so stupid to believe that these people are wedding? So that was what I thought. And later on, I now knew, okay, they were wedding. Okay, that's it. Now, you people wedded, it clearly shows Ibrahim Chatta. Thank you. You know, you people wedded, and it clearly shows that there is, the video wasn't right. That video didn't look okay. It didn't look like they were meant to wed. Do you understand? It was not okay. That was when, after my sister-in-law's birthday party, let me put this here. Tá ti jó lọ, tá ti jó bọ̀. As we just sat down, àwọn ọmọ yìí ti wá mú. Oh God, let me call somebody to bring that. Wait, one moment, please. Let me call them to bring the. Farouk, give me my USB cable now. Who took it? Go bring it now. Demo, bring it, bring it, bring it, bring it, Joy. You should have taken it. My phone is dying. Sorry, Farouk. I thought it was you. So when we were sitting on the dining, then some of the guests that came after party, you know, not that same day, the next day now, Sunday, that we have guests and they were now like, ah, Ibrahim Chatta, Ibrahim. I said, what happened again? Ah, maybe we should leave this guy now. Àbí kí ló dé? Ó fẹ́yàn. Ó dẹ̀ ti clear. No. Mama Esabod have brought out some baddest revolution, no. I said, revolution, báwo? What happened? So that was when I learned that the story is deep. What happened? So they, because we were chatting, they could not really like give me full detail, but they sent the link to me. I want us to listen to just a bit before I say what I want to say, so that at least now the thing is, it's not always okay. It's not always okay. Oh, Sister Kweju, I see you're right. I saw that comment. I'm just opening my Facebook now. I said my Facebook, my WhatsApp. Thank you. I saw that comment. It's you, right? Oh, thank you, sis. Just getting to know that. Thank you. Thank you so much. Thank you, sis. Let's just listen a bit.
We are not going to listen to everything because it's quite long, but we'll listen a bit. Okay?
Fẹ́ ṣe irun, mo lè ti máa sọ ọmọ náà mi.
Fún àwọn nǹkan tó ń ṣe kó tó fi ń rìn.
No, àwọn tí okay.
Tí ẹ bá Hold on, hold on. Tí ẹ bá gbọ́ "I need help", máa ṣépè fún ìpàdé block. Ibi bí wọ́n ń ṣàgbé bí. Lórí platform ẹ̀ sábọ̀dù wọn ń ṣàgbé. Ẹ bá fẹ́ ṣe orí burúkú mọ́ tilẹ̀, máa ń ṣàgbé lórí platform.
Sorry.
Mo ń gbọ́.
There was èyí ò gbà tó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní nà mí. Àbúrò ẹ̀ tó jẹ́ àbíkẹ́yìn ìyá wọn, ó ti put up sọ́dọ̀ wa kí bàbá àgbàlagbà àkọ́bí yẹn náà tó join wa. So àbúrò yẹn, yàrá ọ̀dọ̀ mi, torí three bedroom là ń gbé nígbà yẹn. Free room wà tó jẹ́ visitors
Now, sorry. Some of you are very angry that why is she just coming out after 10 years of separation? In it. Some of you are angry. Some of you are angry. Why is she just coming out after 10 years of separation? Some of you said. Some of you said she's jealous, she's wicked, she's mean, she's not moved on. Some of you said so. Because comments, some of you came for her and said she's long forgotten. Now, some of you even asked that bloggers that said the reason why she came out is because this guy said she, the ex-wife, is late. That is, she's dead, that they should tender an evidence of where he said it or where at least it is written. Okay, all these things you are making sense to me. I like, you know, like I said from beginning, I have no interest in this guy called Akin Olaiya, but yes, you even mentioned the name before. Now, the thing is that I'm interested in this case because of what the ex-wife said about him. If she doesn't say it, if she doesn't say it, and if she's lying, he has every right to defend himself. But I do not think that someone that has 3 children for you, it doesn't matter the sex of the children, we go to this extent of saying these many deep things and their lies. It's number one thing you people should. And then for her to come out now, it was stated clearly that it was, wait, sorry, it wasn't her that just came out for the sake of coming out.
room wà tó jẹ́
If not, if she was able to come out since, she would have. It was Mama Esabod that went to look for her. She mentioned it here. She mentioned it here. Are you making sense for me? She Mama Esabod mentioned it here. So that went to look for her. And this is because when people saw the video of this Olaiya wedding, the body chemistry of this beautiful lady, this new wife, This new wife, the body chemistry, for those that cared so much, like we that saw it and felt, this is not normal. We didn't care. We moved on. But those that cared so much, they were in touch with, you know, this world is very small. There are people that know this lady. There are people that know Akin Olaiya. There are people that live in that surrounding with them. They know everything that is happening. You understand? They were the one who got in touch with Mama Esabod. And when the person got in touch with Mama Esabod, told Mama Esabod that 3 days or 2 days to this wedding, this guy beat his wife. That is the reason for that body chemistry. Which, if you want to look at it, it makes sense. Because how will a young girl like this be so grumpy and sad on the day of her wedding? And he is the one that was now doing the Jagudun Jagon, was just dancing out of rhythm. Onda Jojo yẹn ni. Kò normal.
So they told her that, and then definitely in the process, of course, when they told her that, they then told her that that is how tó ṣe ń na ìyàwó ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. That is this woman now that is talking here. And as a blogger, investigative journalism, some of them are interested. Like me, I've told you people, I don't care. I'm tired of telling you people I'm not a blogger, but it's more care. Mi ò lè máa ṣàlàyé mọ́. I'm tired of ṣàlàyé, ṣàlàyé. I'm not a blogger. Mi ò care. Call me blogger, it's your business. But she is a blogger and an investigative journalist. They will probe further if they have the connection, because the woman that spoke to her says, I know the ex-wife. Bó ṣe ń nàyàn nìyẹn. And maybe, I'm just using that maybe, I don't know where they heard that he said that that woman is late. I didn't see it too. But speculation has it that it was said that he said, maybe interview new, maybe in passing by new, maybe when he went to marry this girl new, I don't know. Maybe ládùúgbò new, maybe I don't know. But Mama Esabod got the lady's number from this woman that knows her ex. Tó mọ ilé ìpéwò náà, tó mọ ẹ, got the number and put a call across. She wanted to know more. And if you want to know more, yes, you even mentioned, oh, okay, if you want to know more, that is for the gram. You will bring it out and expose Olaiya. That is what, as you, some of you that go to Olunloyo, what's her name? That one, you know, all these people that say investigative journalist, this person too is also an investigative journalist, Oriyomi. People go to him, you will be hearing different things that you will be thinking, yeah, is this, can this happen? That is exactly how you will hear it here. Sorry, wait, wait. You will hear it here yourself. Because some of you that asked the question, maybe you didn't hear from there. So it's not this woman. And in this woman's story, she has nothing against this new woman. She has nothing. It is, even when Mama Esabod went to meet her, she cut off the phone on her when she first approached her. Then she said, Iya Esabod then said she went to the woman that gave her the number to go and speak to her. That was when they were now able to get her. What's happening? Maybe they then told her, "Wọ́n ní o ti kú" or something. Then this is what you are hearing now. They brought her on board to come and ṣàlàyé her side of the story. All this speculation, allegedly that she don't die. You understand? Say she don't die. Is it true? Or so listen to it from there. You will now understand. She didn't just come out saying, ah, ó fẹ́ marry. Let me say this. Then the Iya Ibadan matter, you will hear it yourself. You know, I know some of you said that, oh, she should have just said everything without talking about Iya Ibadan. It's not possible. It's not possible. It's easier said than done. The way you people are shush. Anybody that affects your marriage, eh? If you want to narrate your story, the what you remember. If she hides Iya Ibadan's own, she's supposed to then hide the one that she talk about jazz, how he used her to give her jazz, to leak jazz and all those things. No, she's saying her experience and what transpired in her marriage. So it is for them now to come out. It's not for them to be dancing. That dancing holds no water. It's for them to say it's a lie. Do you get it? Because already, this is her saying her own truth. So if they lie, let them die. Wọ́n fi sìyá pa wọ́n, aṣakọ sí wọn. All those things is bullshit. You can only do that to trolls. You can't do that to a grievous allegation like this, and a face is put to it. So let's continue.
Let's continue.
Bukky.
Ní ẹ̀yẹ Bùkọ́lá Ọláìyá lórúkọ tó wà ńbẹ̀.
Ẹ tó yẹ kẹ́rù mi bọ́ síta ní ìlú.
Ah, sorry.
Wọ́n fẹ́ ṣe irun, mo lè ti máa sọ fún náà ẹnu.
Fún àwọn nǹkan tó ń ṣe fún tó fi ń nà ẹ̀.
No, àwọn tí okay.
Tí n bá hold on, hold on. Tí n bá gbọ́ "I need help here", máa ṣépè fún yín, máa dẹ́ block.
Sorry, I started all over again.
Ibi bí òun ń ṣàgbé ń bí lórí platform ẹ̀ sábọ́ọ̀dù wọn ń ṣàgbé.
Sorry.
Ẹ bá fẹ́ ṣe orí burúkú mọ́ tilẹ̀, máa ṣàgbé lórí platform. Mo ń gbọ́.
There was èyí ìgbà tó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní nà mí. Àbúrò ẹ̀ tó jẹ́ àbíkẹ́yìn ìyá wọn, ó ti put up sọ́dọ̀ wa kí bàbá àgbàlagbà àkọ́bí yẹn náà tó join wa. So àbúrò yẹn, yàrá ọ̀dọ̀ mi, torí three bedroom là ń gbé nígbà yẹn. Free room wà tó jẹ́ visitors room. Akin insist pé yàrá ọ̀dọ̀ mi la gbọ́dọ̀ jọ máa lò nínú same wardrobe ní kájọ.
Bọ́ọ̀sì. Wọ́n ti ní kó bọ́ọ̀dọ̀ máa bọ́ọ̀sì.
Yes.
Torí ìtọ́kùn conversation ni talking in between so that I will be able to remember gbogbo tó ń sọ.
Bẹ́ẹ̀.
Ìgbà tẹ́jọ́ ń gbé papọ̀, ẹ̀gbọ́n ẹ̀ wá.
Bẹ́ẹ̀, àbúrò lọ́wọ́ kọ́ wá, àbíkẹ́yìn ìyá wọn ló kọ́ ń gbé lọ́dọ̀ wa.
Ọkùnrin àbò.
Lára obìnrin. So later ni bàbá àkọ́bí yẹn náà làwọn náà kó sọ́dọ̀ wa.
Àwọn náà bá tún kó wa. Okay.
Àwọn náà kó wa bẹ́ẹ̀.
Just listen a bit.
So gbogbo time Lára ń gbé lọ́dọ̀ wa, yàrá mi ló ní kí n jẹ́ kí Lára máa lò sí kájọ máa lo yàrá kan náà pọ̀.
It's long, but we'll do a bit.
Àjọ lo same wardrobe ní àbúrò ẹ̀ yẹn. Tí bá ti wá ń wá nǹkan nínú wardrobe, torí àbúrò ẹ̀ yẹn máa ń jalè. Ó máa ń jalè nínú street tó máa wá ń fẹjọ́ sùn gan nínú ilé lọ́dọ̀ wa. Tó máa wá ń fẹjọ́ sùn ẹ̀gbọ́n ẹ̀ Akin. Ká ṣàbà wọn cover ẹ̀ pé kan jẹ́ kó ṣàjọ kó gbàgbé. So ó máa ń jí àwọn nǹkan mi. Mo lè rí earring etí kan kí n má rí kejì. Màtí mi ti ètè get tèmi bá ti rí pé mi ìrètí kan, màá rò pé mi mo drop ẹ̀ síbí kan carelessly. So màá kọ́ drop kejì náà pé mi kú rí. Màá kọ́ rí pé mi kàn rí méjèèjì mọ́ ni. So tó di pé mo wá fura pé okay ma.
Ah, they are doing advert. A lady was talking over it, you understand? So that lady will be talking to, don't worry, because somebody else.
Ẹ kúrọ̀lẹ́. So ẹ mọ̀ pé láìpẹ́ yìí ni Ọláìyá ló ṣe wedding, Akin Olaiya.
Sorry if you don't understand English.
So ìyàwó ẹ̀ tó ti fẹ́ kó tó di pé ó ṣẹ̀ṣẹ̀ gbé Haúsá tó lọ fẹ́ yìí.
Yoruba.
Òun ní wọ́n láti wá ṣàlàyé pé ìtú tí Akin Olaiya tó fi òun pa nígbà tọ́jọ́ ń fẹ́ra, bó ṣe na òun, bó ṣe máa treat òun. Ọkùnrin tó ti máa treat ìyàwó tó ti fẹ́ tẹ́lẹ̀, kí l'assurance wípé eléyìí tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ Haúsá yìí sìn pé kò tún ní máa treat ẹ̀? Because ọkùnrin tó bá ti wà, tó bá ti jẹ́ pé bully kan máa na obìnrin, kan máa bully obìnrin. Ọmọbìnrin yìí sọ ìyẹn Bùkọ́lá Ọláìyá yìí, ẹ̀yin tẹ́ bá mọ ọkọ àtìyàwó yìí dáadáa, ẹ mọ̀ pé ó ti kọ́kọ́ fẹ́ ìyàwó kan sẹ́yìn tó ń jẹ́ Bùkọ́lá Ọláìyá. Tó bá ṣàlàyé wípé ńgbà tí òun bí àkọ́bí, pé after tóun bí àkọ́bí fún tán báyìí ló bẹ̀rẹ̀ gbogbo wàhálà yẹn, tó máa sọ pé kóun pé Christian lòun, òun máa lọ church, ó ní kóun máa lọ church mọ́. Tó bá sọ pé ó ní kóun máa ṣe kíni, pé òkè tó bá ní kóun máa lọ, jẹ́ kóun tún máa ṣe ẹ̀sìn Muslim títí yín tẹ̀ ń ṣe. Ó ní àti Muslim àti ti Christian òun ò fẹ́ kó ṣe kankan, kó kàn máa jókòó sílé, kó máa gbàdúrà nínú ilé. Òun á máa mú nǹkan wá fún ẹ láti ta àwọn nǹkan tó lọ ṣiṣẹ́ sí, á máa gbé wá fún un kó máa lò ó. Tó obìnrin yìí ó tún wíníwíní nínú ohun tí Akin Olaiya tó fojú òun rí. Ẹ bá wa share show yìí, ẹ dẹ̀ press like, love and share button. Jẹjẹ máa bí tó lọ.
Of Frida Body Care or House of Frida Skin Care.
So
Care ní kẹ́ ẹ̀yà sí.
You are welcome back. Ẹ má come back. Ẹ má bínú, ẹ mọ̀ pé ó di dandan ká máa polówó àwọn vendors.
Sorry, please. Because we need to hear from the lady so I can talk. So this is the best I could get.
Lẹ́yìn náà bá gbé ọjà fún wa.
Ẹni tó sọ pé ṣé òun ló bí àwọn ọmọkùnrin mẹ́ta yẹn? Rárá o. As in Bùkọ́lá yẹn, ìyẹn ìyàwó tó fẹ́ kó tó fẹ́ ilé yìí, ṣé mo pé ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ìyàwó yìí kò tí ju bíi bóyá bíi ọ̀sẹ̀ kan sẹ́yìn sìn. Bọ̀ àwọn ọmọ mẹ́ta tẹ́ ẹ̀ rí tó jọ àwọn ọmọ ẹ̀ ọkùnrin yẹn, Obìnrin yìí tẹ́ ń gbọ́ ohun ẹ̀ tẹ́ máa gbọ́ voice ẹ̀ sìn, òun ló bí.
Ẹ̀ta.
So is this woman that birthed the boys, those handsome boys you people are seeing.
How many bedrooms lè ní?
Three bedroom là ń lò. But gẹ́gẹ́ tí bàbá yẹn move in ni Akin kó lọ sí ilé tuntun. Kò bàbá yẹn ò tí ì lò few months pẹ̀lú wa. Yàrá Akin ni wọ́n kọ́kọ́ ń sùn nígbà tí a wà ní àǹfààní yẹn.
And this lady too, very pretty.
Three bedroom là ń lò ó, ìkan free.
She looks alike with this lady, only that older version.
So yàrá mi wà, yàrá Akin òun àti Akin jọ ń sùn ní àǹfààní. Bọ̀gẹ́ ta kó lọ sí ilé takin kọ́, yàrá ọ̀dọ̀ tèmi ni bàbá yẹn wá move in sí nílé takin kọ́ bàtà kó kúrò láǹfààní lọ sí area Niot.
Ní ilé náà.
Two bedroom ni níwọ̀n yẹn ń gbà yẹn. Two bedroom chalet lọ́kọ́ parí. Akin ní yàrá tiẹ̀, èmi náà ní yàrá tèmi, sitting room wà ń bẹ. Yàrá ọ̀dọ̀ tèmi bàbá yẹn wá mú.
Ìgbà tí bàbá ọkọ wá lò sí yàrá tiẹ̀ tó ní kó máa lò sí yàrá tó ní
Bẹ́ẹ̀ ní orí bẹ́ẹ̀dì mi, bẹ́ẹ̀ orí bẹ́ẹ̀dì ni bàbá máa ń wà with boxers and singlets. Bọ́n ṣe máa lie down sórí bẹ́ẹ̀dì mi nìyẹn. So táàkì ò bá ti wá sílé, èmi ò ní feel comfortable, màá jókòó sí sitting room, màá ṣàwọ̀ ní zì ní mo mú ìfẹ́ wọ yàrá tí wọ́n máa lie down sórí bẹ́ẹ̀dì mi, wọ́n máa wo television with his undies on.
ṣé Akúná ní yàrá ẹ̀ ni àbí kí ló tí wọ́n fi mú sí yàrá ẹ̀ nígbà tí bàbá ọkọ dé àbí kí bàbá ọkọ
Ẹ ń gbọ́,
Àtìgbà tí mo ti
sí
all these people, them tí wọ́n máa ń rí lórí.
fẹ́ Akin, mi ò fi ọjọ́ kan lò sí yàrá ẹ̀, kò jẹ́ kí n wọ yàrá òun, kò kì í jẹ́ kí n wọ yàrá ẹ̀. Ó ní mi lè máa wọ yàrá òun pé kò sí nǹkan kan kò lè wọ yàrá ẹ̀ rí.
Subhanallah, Subhanallah, ṣé ń gbọ́? Ó ní ẹ dúró ná, bó ló ṣe máa sọ pé kíyàwó ẹ̀ má wọ yàrá ẹ̀?
Ó máa ń tó bá wà tó bá fẹ́ bọ́ sínú compound lásán, á ti ayọ̀ kí dání.
Ah, èé o.
Ká má sọ tó bá fẹ́ jáde, á ti ayọ̀ kí.
Ah,
tó bá fẹ́ bẹ́ẹ̀ lò pọ̀ nǹkan.
ọ̀gá.
Á wá jí mi lẹ́gbẹ̀ẹ́ àwọn ọmọ ní òru. Á ṣẹ́wọ́ sí mi pé kí n wá lọ sí yàrá ẹ̀. Tá a bá ti ṣe tán, á ní ó yá dìde, máa lọ yàrá ẹ̀ padà.
Ah ah, Jésù.
Ìgbà tí bàbá ọkọ wá ń gbé okó sùn sí yàrá tiẹ̀
Níyàwó tó fẹ́ tó ṣe wedding pẹ̀lú.
tó wá ní kó mú sí yàrá òun.
Rárá, sitting room ni mo máa ń dúró sí ní during the day. Alẹ́ tákin bá dé, á lọ sùn sí yàrá Akin. But during the day yẹn tí mo bá fẹ́ wẹ̀, torí ẹ̀ ń suit ní yàrá ọ̀dọ̀ mi, so yàrá mi náà ní bedroom and toilet wà. Tí n bá ti pe Akin pé màá send message pé daddy wà ní yàrá mi, mo fẹ́ wẹ̀.
Sorry, I just want us to hear her a bit.
Akin á wá reply pẹ̀lú message pé ṣé mo tan television sílẹ̀ ni? Àwọn ọ̀dẹ̀ mọ̀ púpọ̀ dá mi like fíìmù gan, bóyá òun wo fíìmù. Dọ́gbọ́n bẹ̀ wọ́n kọ́kọ́ jọ kọjá kó sáré wẹ̀. Àṣà ni bọ́mí kí n lè yẹ̀ lóhùn wò. Ìjọ́ tí mo tún sọ kan náà bẹ́yẹn wọ́n ti jọ sùn sí yàrá wọn. Tó ṣe wá sí yàrá ọ̀dọ̀ mi tó fẹ́ wá pè mí lẹ́gbẹ̀ẹ́ àwọn ọmọ pé kí n máa bọ̀, pé òun máa ní kí bọ̀dà sáré bọ́ síta, pé kóun lè fi make love sí mi, pé kí bọ̀dà bọ́ sí sitting room. Èmi wá yarí ń jọ yẹn, mo ṣe tóbìnrin, mo wá ń bínú, mo ní mi ìwá o, mi ìwá o, pé ẹ bọ̀dà ṣe máa lọ sí yàrá mi. Ẹ̀gbẹ́ àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta ní orí bẹ́ẹ̀dì ni Akin ti bẹ̀rẹ̀ sí ní nà mí ní òru látòjú ọ̀run làwọn ọmọ yẹn ti jí tí gbogbo wọn kọ́ dùn lára wọn sẹ́gbẹ̀ẹ́ kan tó ń gbọ̀n. Mo wá ń pariwo ń jọ yẹn pé Akin, mo ti ń tọ̀ sára, mo ti ń tọ̀ sára, ó ṣe ń nà mí. Bọ̀dá yìí ò bọ́ta ní yàrá ẹ̀.
Tí mo fẹ́ béèrè nìyẹn, ibo ni bọ̀dá yẹn máa lọ sùn tó bá ti ṣílẹ̀kùn ẹ̀ lálẹ́ àlọ́ sùn náà tó
Ọ̀gá o.
Lálẹ́ wọn lọ overnight bẹ́ẹ̀
lọ sùn lálẹ́ á lọ sí yàrá ẹ̀. Nígbà tí ó wá bẹ̀rẹ̀ lóru yẹn tí àwọn ọmọ ń pariwo, kí ni bọ̀dá
bẹ́ẹ̀ bọ̀dá ò bọ́ta, mo ṣe kígbe tó. Gate man tó wà ní ẹnu gate ló ń kan window yàrá Akin. Ó fi ń pe bọ̀dá pé bọ̀dá òun lọ́nà wọlé ń tòun, àkọlọ rescue madam. Bọ̀dá ò bọ̀ síta. Ṣùgbọ́n tá kí wọ́n nà mí tán ní àárọ̀ ọjọ́ kejì ni bọ̀dá wá ní Búkì, gbogbo bó ṣe ń pariwo lóru ni mò ń gbọ́ o, tákì ń nẹ̀.
nínú yàrá?
Mo ti ní kó má bá kí drag anything mọ́, má bá drag anything mọ́. Èmi ò wá nílé dá sọ̀rọ̀ yín much, ṣùgbọ́n pé mi ìsìn bẹ́ẹ̀ gbà tẹ́ ṣe wedding. Àwọn parent ẹ̀ gan stupid, tí wọ́n bá stupid, mi expect kọjá kẹ́ ṣe wedding láì rí àwọn family ẹ̀. So wedding yín kò kàn mí. So anything tó bá fi ẹ́ ṣe, bàbá ṣáà máa wò. So nǹkan tí bàbá bọ̀dá sọ fún mi láàárọ̀ ọjọ́ kejì ni.
Mo ní ṣẹlá àwọn tá à ń gbé single life. Olúwa fún wa gbogbo ọ̀nà married suffering and smiling. In the name I don't want people. Bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń kú. Swear from bully. Not until when a man beats you, emotional bully can kill.
Ẹ wo àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí òbí tí bàbá ti ń ná ìyá ẹ̀ lójú ẹ̀, ó sì máa affect àwọn ọmọ yẹn psychologically tó bá dàgbà, àwọn náà wá di bully tó máa fẹ́ra bí.
So that's right.
Wọ́n máa níyàwó wọn.
Ìṣẹ̀lẹ̀ yìí.
Exactly. Àjogúnbá.
Kí ló tí ìgbà tó lúlú ẹ̀ lákọ̀ọ́kọ́ kí ló tó padà sílé àwọn òbí tiẹ̀?
Òbí kejì, òbí kẹta.
Lẹ́yìn bá ti lọ sí bẹ́ẹ̀ torí after our marriage, a year péré after my marriage ní daddy mi kú, ni mo lose daddy mi.
Can you imagine? Àwọn obìnrin míì gan, ó ti ń nà ẹ́ láti ìgbà tó ti bí àkọ́bí, ó dẹ̀ tún tẹ́ẹ̀dì fún òbí kejì, òbí kẹta.
So mummy mi nìkan ló kù and we were just three, two, three girls péré ni mummy mi bí. Àdẹ̀ ní monogamous home ni mo ti jáde. Bàbá mi ò níyàwó méjì, àní ọba kan. Tí má sọ lọ report fún mummy, mummy àní, "Ah, ó ti rókò kún kó tó gbìn pàṣẹ o, ìwọ ló mọ̀ kó tẹ́ kó fẹ́ eléré wà manage náà ni máa mú mọ́ra. Tí Akin bá ṣe ń dàgbà sí i, bóyá àgbà máa gbà àwọn ọ̀wà yẹn lọ́wọ́ ẹ̀, máa mú mọ́ra." Tó máa ń gbé mi lẹ́yìn lọ bá wọn náà. Ó máa ń gbé mi lẹ́yìn tó bá nà mí tán, ó máa ń gbé mi lẹ́yìn lọ bá mummy mi. Tí blood stain mi máa wà lára aṣọ Akin, á gbé mi lọ bá mummy mi. Tọ́mì mi bá ti wá ní, "Ah, Akin, ṣé bó o ti bá wí, kí ló tún gbé wá fún mi fún? Ṣé ẹ̀ ń gbọ́ ìyá òṣì, ẹ̀ ń gbọ́ ìyá àyà, ẹ̀ ń gbọ́rọ̀ burúkú lẹ́nu yóò fò?" Mo ṣe máa address mummy mi nìyẹn.
Yeah, because ọ̀nà kò lẹ́bi, kò lẹ́bi.
Mo ṣe máa address mummy mi.
What do you expect? Bí màá ti fọmọ gáréèjì náà, what do you expect?
Ẹ̀yin ará Haúsá tó lọ fẹ́ lọ yàwó, ẹ jẹ́ tètè kó máa nà ìyàwó yín, ọmọ yín báyìí.
What do you expect? Majority of the love go through tó ń sọ ní èmi ò tú yìgì, mo sì tún máa ń tú yìgì to save people's life. If you've been through a violent relationship, you will save life.
Ẹ rí péjọ wedding yẹn, ọmọ yẹn gan Haúsá yìí ó fi reluctant láti bàjọ́.
Ìgbà tí mummy ẹ rí ẹ̀jẹ̀ lára ẹ̀, kò lè sọ pé kó má padà lọ síbẹ̀ mọ́.
True.
Tàbí wọ́n bẹ̀ wò.
Wọ́n sọ bẹ́ẹ̀. Ọ̀dẹ̀ wọ́n máa ń sọ pé àwọn ò pé àwọn náà kúrò ní ọkọ, pé kí n mú mọ́ra, pé with time, but má bàa drag nǹkan kan, má argue ẹni tó báyà ti sọ. Débi pé this Rukayat Lawal, ìyá Àbàdàn yìí, ìyá ẹ̀ tí a ti sọ fún mi pé ó bímọ fóun, tí ìyẹn tún wá wá sí ìnáwó kan tá kí n
So now, you people heard her, because you see where Iya Ibadan, she's an actress too. You know Iya Ibadan. There are two. She works with one lady like that. That one too. They are best of friends. The woman did your dad and co by. Eh? Iya Ibadan, you people know her. Go and Google her name. You will see the person they call Iya Ibadan. This is where a matter came in. So as they be pay, so ọ̀rọ̀ já sọ̀rọ̀ ni. Some people were now saying, oh, she should have just talked about herself and not talk about Iya Ibadan. Okay, let's listen to her.
ṣe. Mo tún wá rí i pé ó ti wà nínú oyún kan.
Wait.
Mo wá bi
Okay, Iya Ibadan. Okay.
Akin pé, "Ah, ṣé wọn ló tún ní oyún mi tó wà ní Rúkà yìí?" Mo kàn ra pèsè yàrá ń jọ party yẹn ni. Alhaji MC Olúọmọ, wọ́n mọ̀ sí nǹkan tí mo sọ, wọ́n wà ní event yẹn ń jọ yẹn. The next thing, bí Akin ṣe pakuru mọ́ mi nìyẹn, mo wá sábọ̀ sánú yàrá níjọ party náà ni o. Fúnra ẹ̀ ló wá ń pe MC Olúọmọ, ìyá Bùkọ́lá, ìyẹn mummy mi, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Wọ́n wọnú ilé, wọ́n wá gbọ́ ọ̀rọ̀ burúkú tí Bùkọ́lá ń bí òun, ṣóun lòun ní oyún Rúkà ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ní dìímú fún mi níjọ́ yẹn. Alhaji Olúọmọ wà lórí ìjókòó àti mummy mi àti àbúrò ẹ̀ Isiaq, àbúrò Akin tó tẹ̀lé, gbogbo wọn wà ní sìn yẹn ń jọ yẹn. Tó wọ́n ń dìímú fún mi, tó ń lé mi kiri pé màá ṣe léṣe lénìí, mo máa pa lénìí. Wọ́n sọ, "Ah, Akin, ṣó lè dá ẹ mú lọ dẹ̀?" Kí ló sọ? Mummy mi bá ní lójú gbogbo àwọn Alhaji MC, mummy mi ní obìnrin ni ìwọ náà ló sọ fún pé Rúkà bímọ fún ẹ. Nǹkan tó béèrè yìí, ọgbọ́n ló bàdẹ́ tó fi dá lópè. Bẹ́ẹ̀ ẹ, ọgbọ́n ló bàdẹ́ tó fi dá lópè, "Ah, èmi kọ́ mo ní oyún ẹ̀." Mummy ní kò wálé tó bẹ́ẹ̀ yẹn lójú àwọn Alhaji MC Olúọmọ, lójú Isiaq àbúrò ẹ̀, torí mo rántí ń jọ yẹn pé àwọn méjèèjì wà bẹ́ẹ̀.
Adebola, you are right. I'm like you.
Ló sọ, ló kọjú sáwọn yẹn, ló ní, "Ṣé ń gbọ́rọ̀ burúkú tí yẹn ń sọ? Ẹ̀ǹgbẹ́jọ́ burúkú tí yẹn ń dá, ṣọ́rọ̀ tó yẹ kí yẹn máa sọ ló ń sọ yẹn?" Wọ́n mi máa tún ní tó kò bá ti má fọ̀rọ̀ làwọn gbà yẹn.
Kí ni mummy ẹ wí? Mummy ẹ wí náà mọ̀
Mummy mi ní Akin kò wá tí ì tó ariwo olóbi ẹ pé ṣé wọ́n ló tún lóyún orúkà ni, ìyẹn ò wá táriwo ọ̀wádọ́gbọ́n pẹ̀tẹ̀ pé, "Ah, ìyàwó mi ṣọ̀kẹ́ mi náà, mo sọ fún ẹ pé Rúkà bímọ kan fún mi, èmi kọ́ mo wá ní oyún eléyìí tó wà ní inú ẹ̀ yìí," pé á ṣáà béèrè bó ti wù kó rí.
So obviously, Iya Ibadan was a problem in the marriage too.
Do you understand? So, of course, the marriage is over. But she's saying all the things that were problems in her marriage. So she has to mention Iyabo. So those of you that were saying, hey, why did she should have talked about us because Iyabo is married elsewhere. She shouldn't have. But she was married elsewhere when she came to this occasion, and the occasion where this Bukola was still married to Akin Olaiya. Ṣebí Iyabo is now ilé ọkọ ẹ̀ ló ti gbà wá síbẹ̀ náà. And it's Akin Olaiya that said to her before this pregnancy tó gbé wá sílé wọn fún party pé ọmọ tó ní òun ó bímọ fóun. So she then asked, àbí wọ́n ló, obviously if it's me, I will ask the same question. So forevermore, tí wọ́n bá ti ń sọ, tó bá ń porí kíní ọ̀gbẹ̀rẹ̀ wá máa porí kíní kan mọ́ ni. As long as it happened, the matter took place, is part of the problem tó fi gba beating that caused problem in their marriage. Iyabo State will continue to feature in their story. I don't know how women, you people are saying she should choose. She shouldn't have put Iyabo, Iya, and so what? Ṣé Ìyá Ìbàdàn yẹn ò mọ̀ pé ilé ọkọ tiẹ̀ nìyẹn? That she came with her own pregnancy. Wasn't she dating the Akin Olaiya before? Why is she coming there with pregnancy? Why is she coming there? And the girl's mother, even this Bukola is annoying me. How can your mother, how can an in-law, a son-in-law be saying, kíní kan, kíní ṣé ń gbọ́rọ̀ òṣì lẹ́nu ìyá kíní kan to my mother? Ó tí ì bí ọkùnrin náà. Tó bá lówó lówó sápò ara ẹ̀ ló ní rẹ̀. Dangote gan sọ̀rọ̀ sáwọn àna ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ọ̀tẹ́dọ́lá ò sọ̀rọ̀ sáwọn àna ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Àwa jẹ́ eléyìí. Èló ló ń fún màmá mi àbí àwọn ìyá kọ́bọ̀vìtà yẹn gan sef, because the lady said she's from a monogamous home. So clearly she's not from a polygamous home. Débi pé kinní kan kí ló wá fà tí màmá yẹn náà ṣe wá gba nonsense lọ́wọ́ bọ̀bọ́ yìí? Kí ló fà á? How can a son-in-law be talking to you like that, mama? You are part of the reason why this, in fact, the marriage shouldn't even work if truly all these things your daughter is saying is true. How can mama, báwo lẹ ṣe máa gbà kí ọmọ your son-in-law, all those that all what how he talks to you matters a lot. That's why he doesn't respect your son, because ẹ gba nonsense lọ́wọ́ ẹ̀. Màmá, ẹ gba nonsense lọ́wọ́ Akin. Why? Tó ṣe máa bá yín sọ̀rọ̀, èló lówó oúnjẹ tó ń fún yín? Kí ni nǹkan tó ń fún yín? Continue.
Ó tán o, ó ṣe gbá yá mọ́mì mi náà lójú gbogbo ọ̀pàlà dí òru ọmọ wà lórí ìjókòó jọ yẹn. Ó ṣe gbá yá mọ́mì mi nìyẹn. Tó máa ń bú mọ́mì mi ṣeré ṣe, ó máa yàn wọ́n lódì. Mọ́mì mi náà là máa bẹ́ẹ̀. Àwọn ló tún máa jí wálé wá ń jọ́ kejì. Pé
Tí màmá ẹ̀ ṣe, màmá tèmi náà ti ṣe rí, màmá tiẹ̀ ti ṣe rí.
Ah,
Torí pé wọn ò fẹ́ ká kúrò nílé ọkọ. Ó dẹ̀ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ 9 set of that have ever you.
kì í ṣe bírù yẹn o. Ah, o ò fẹ́ kí n kúrò nílé ọkọ kò mean pé, sorry o, ẹjọ́, my mama doesn't want me to. If let me tell you how mothers don't allow their kids live. Like now, when I report in the beginning of my marriage, when we were both coming from two different backgrounds, when I speak to my mom and I talk, eh? Wallahi, my mother will say, "Oh, Kudi, gbogbo nǹkan tó kà sílẹ̀ ẹ̀sìn, ṣe wọ́n pé bàbá ẹ̀ worse jù yẹn lọ." She will pour everything on my late father. Bàbá mi tó now is late. Bàbá mi tó ti kú, wá ní bàbá tèmi worse jù yẹn lọ. Do you know how much girls love their father? You will now, I'll be like, "Ah, mommy, what are you talking about?" Daddy ẹ̀ worse jù yẹn lọ. Oh, ọkùnrin. But when my husband speaks to my mother, you cannot say, "Hey, ìyá, kí lẹ̀ ń sọ, kí ló fòṣì, kí ló," to my mother. No. Tọ̀wọ̀tọ̀wọ̀ ni. Tọ̀wọ̀tọ̀wọ̀. But my mother will always put everything and make it look as if what he has done is not as bad as what my father did to her. And she took it. Do you get it?
But not beating, oh, not slapping, oh, not beating, oh. Ẹ máa làjà o, you understand? But my husband will have no rights. Pé kí màmá mi pè gan, kó wá ní òun ò tiẹ̀ fẹ́ bá wọn sọ̀rọ̀. Pé I'm not going to talk. It's still very rude. Then my mom, èmi àti ọkọ, you and your husband have problem. It's your mother that is insulting. Kí ló fàrífín? Mommy, what are you even going to do in their house? What are you going to do in their house? You will disown your child there if she's not ready to leave an husband that is an amugbo. Amugbo ọkùnrin ló máa ma ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n máa disrespect ìyá oníyà. Ah, kí ni crime ẹ̀? Ó ti rí bẹ́ẹ̀. You are the one that came to marry my daughter. Kí ló wá fà á? Nígbà tí ṣé mi ló ń fẹ́. Kí ló fẹ́ fún mi? What do you want to give me? That you... No. Even your daddy is supposed to show him. Your daddy is supposed to show him. Ejo, why are you disrespecting my wife? I mean, you can't even try it. You can't try it. You can't be disrespecting my mother. Why? For what? For what? Mama, ẹgba nonsense lọ́wọ́ bọ̀bọ̀ Akin yìí. Ẹ̀yin gan wà lára nǹkan tó fi torí ẹ̀ fi tó fi disrespect ọmọ yín.
Ìyá lùlù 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 ọkùnrin ti ń lù wọ́n, ó ti di àrùn kì. Ẹ sọ ìpè wọn fún
Tẹ́yìn náà bá ti rójú Akin Olaiya yìí, ẹ ti mọ irú èèyàn tó jẹ́. Ẹ̀yin náà wojú yìí. Ẹ wo gbogbo story tọmọbìnrin yìí sọ.
Yaruka, ọ̀rọ̀ náà máa kàn yín tó bá yá.
Ìwà Haúsá tó lọ fẹ́ wò ó.
Ṣé Yaruka wà lè ní ilé ọkọ nígbà tó sọ pé ó bímọ fún?
Ó máa tún máa nà ẹ́ o.
Mi mọ̀ ẹni tí ń pa wọn.
Ó kàn sọ pé ó lọ́mọ lọ́wọ́ òun.
Bẹ́ẹ̀
Ó sọ lákòókò, ó sọ pé ó gbé ọmọ yẹn fọ́kọ ẹ̀.
bẹ́ẹ̀ ló wà nílé ọkọ. Òun sọ bẹ́ẹ̀ fún mi pé ọmọ ẹ̀ ẹlẹ́ẹ̀kẹta ni ọmọ tòun, pé tí ọkọ ilé ibi tó wà nígbà yẹn gan rò pé òun ló ní, pé làwọn fi ṣe ní bòńkẹ́lẹ́. Nǹkan tá a fi sọ fẹ́mi nìyẹn.
Ẹ ti rí i pé Akin ló sọ̀rọ̀.
Nígbà tó wá sáàbù tán, ṣé o gé
The only thing ni pé tó bá pé ilé ẹ̀kọ́ yẹn ló wà kí máa yẹn lọ ṣe DNA. Akin may be lying and he may not be lying because àwọn kiss and tell ọkùnrin báyìí, ọkùnrin tó bá tẹ̀ tí ń na ìyàwó ẹ̀, tó ti ń na ìyàwó, tó ti ń rí ìyá kọfín, they don't have respect for women. Do you understand? Woman yẹn ò lè form story yẹn náà. Ẹ jẹ́ àsọ ọ̀tọ̀. Yes, it's true pé ká gbọ́ side kejì, kí side kejì tó dé náà, ìta gbọ́ yìí náà, ẹ jẹ́ ká momi lé. Kó you told her the story. Obviously, she's biased already. Ó máa wọ́n ọkọ ẹ̀ pé ilé òun àtọ̀ làwọn jíjọ ń dó bọ̀bọ̀ yìí. Do you understand? Àwọn jíjọ ń dó bọ̀bọ̀ yìí. So if all this thing now, ó worry ẹ̀yin tẹ́ ń support Ìyá Ìbàdàn, they should, the person, if she's still with the man, they should go and do DNA because it's Akin Olaiya that told.
o gain employment?
If it's not a lie, Akin Olaiya ló yẹ kó dìmú, because it's Akin Olaiya that probably defamed her for this lady. This woman can't just form the story. Ask her if she has not done same to other woman's home. She goes around with her mother. Who are you talking to? I'm confused. Benedicta, ask her if she has not done same to other women's home. She goes around with her mother. Ẹ jọ̀ọ́, ta ni Benedicta ń bá wí? Who are you talking about? Benedicta, who are you talking about? Can you elaborate? We are talking about Bukky Olaiya now, ex-wife of Akin Olaiya. Who are you talking about with this your allegation that we should ask who? Be clear with you what you write. We don't understand you, Benedicta. The Bukola, tender the evidence. The children that we saw, they are for Akin Olaiya. Tender the evidence to the world now. Why are you telling me to ask her? Is she in front of me? Tender it. If you tender it, go out, bring your evidence, tell people about Bukola and the mother. Then Then people will ask her, tender your own evidence. You can't just tell us this and we'll take it on board.
Kò jẹ́ kí tiẹ̀ wá bọ̀ kí n wá ṣe rárá. Ìyẹn ló wá kọ́ fa ìjà láàrin òun àti mọ́mì mi tó fi bẹ̀rẹ̀ sí ní hámà wàá lọ lé yín ni. Tí mọ́mì mi bá ti ní Akin, àwọn òbí púpọ̀, àwọn dẹ̀ strive láti jẹ́ káwọn ọmọ ìkàwé káwọn lè jẹun wọn náà ni. Nígbà tó bá wá jẹ́ kó ọmọ ṣiṣẹ́, o ò fún ní pocket money rí, Akin ò fún mi ní ₦1 pocket money rí. Tí má ti bí, á ní oúnjẹ wà nílé, ó máa ra oúnjẹ sílé, ṣé bí ń pa ẹ ni? Ìṣe ìyà ń jẹ ẹ ni? Màá ní èmi náà tiẹ̀ need láti wà responsible bó ṣe ₦1. Yes ma.
Tó bá fẹ́ jáde, ibo ni tí wọ́n lówó tó fi ń jáde?
Ọwọ́ ẹ̀ mi kì í dájáde lọ bí kankan on my own. Ọwọ́ ẹ̀ ni mo ti máa ló ti máa fún mi lówó. Kò fún mi ní mọ́tò náà. Tó bá ti gbé kan, á bu ìkejì ní tapolin mọ́lẹ̀ ni.
A graduate, oh, this lady is a graduate. Oh.
Á wá ní kí n lọ mú taxi ní junction àǹfààní.
Akin Olaiya not read secondary school.
Ó gba àwọn nọ́mbà àwọn private drivers bíi méjì
A graduate.
AkinOlaiya,
mẹ́ta ń gbà yẹn. Á lóun bàbá mi pè wọ́n pé kó gbé mi jáde pé ìyá àwọn.
ẹ̀ẹ́dẹ́ máa ṣe fíìmù fún wa. Irú fíìmù wo lẹ máa ń ṣe gan tẹrù kó fẹ́ máa kọ́ wa lọ́gbọ́n?
A máa ṣe ṣùkú.
Gbogbo ìgbà yẹn, actor náà ni, but ìgbà tó fi meet MC Olúọmọ, torí jọ némi àkọ́bí mi náà ni Alhaji MC Olúọmọ wọnú láìfẹ̀ tí wọ́n wá sí némi mi, wọ́n grace occasion yẹn.
Ẹ́
So àárín ìgbà yẹn, Alhaji MC Olúọmọ wá bá mi link, wọ́n wá link ẹ̀ mọ́ Alhaji Taofik, late Alhaji Taofik Fẹ́lẹ́, tó jẹ́ chairman ti Ọ̀yọ́ State Ìbàdàn gbà yẹn. So wọ́n máa ń gba owó páàkì kan ní Challenge, ó máa ń gbowó garage ní Challenge under the influence of Alhaji MC Olúọmọ through Alhaji Fẹ́lẹ́, but actor náà nígbà yẹn.
Ǹjẹ́ wọ́n kúnlẹ̀ kó o bẹ̀ wípé ó jẹ́ kó
Tí mo ti ṣetán ní school, kò ṣáà tí mọ́mí àtúndì kì í ṣe sùúrù bóyá ó fẹ́ kó bímọ ná pé ọbẹ̀.
ní promise, kí ni promise tó ṣe fún ẹ kó tó di pé o lóyún fún? Torí oní 20 years ló wà. Kí ni nǹkan tó wù ẹ́ lára rẹ̀?
20 years when they met.
Kí ni nǹkan tó fi tẹ̀ ẹ́ dó?
Ó ní ṣé mo ṣáà rí pé àwọn obìnrin pé wọ́n máa ń jí tòun. Ó bẹ̀rẹ̀ sí ní sunkún jọ yẹn, ó dọ̀bálẹ̀ fún mi. Ó wá ń sunkún, ó ní hà òun mọyì obìnrin, kí n jọ ọ́ tí má lè dúró tòun, obìnrin ò kí n dúró tòun.
Dákẹ́, tẹ́ bá mọ ọkùnrin tó máa pa yín tẹ́jọ́ ń gbénu ilé, tó bá náà tó máa dọ̀bálẹ̀ ni.
Gbàtọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní nọ́ọ̀sì ní ó máa ń dọ̀bálẹ̀ bẹ̀ mí.
Mo tún encourage àwọn obìnrin. Ọkùnrin yẹn tó bá ti nà yín tán, torí bóun ti bleed yín, ara yín ti ṣe kínní, á wá dọ̀bálẹ̀, á wá blame ní ìyàwó ẹ̀ tó ti lọ pé ìyàwó ẹ̀ ló ń sàsọ, ìyá òun ló ń sàsọ, kíní kan ló ń sàsọ, ọkùnrin yẹn ló máa pa yín, ẹ máa sọ̀rọ̀ lọ.
So gbogbo gbàtọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí nọ́ọ̀mì náà, ó máa ń dọ̀bálẹ̀, ó máa bẹ̀ mí ni. A ní kí n dáríjì òun. Bàbá ṣàtúndákẹ́. Nígbà tí mi tiẹ̀ rí bí lọ, torí bí mo lọ̀dọ̀ mọ́mì mi náà, àwọn náà tún máa lé mi padà pé ẹ̀ mú mọ́ra. So mo ṣáà ẹ̀ ń dín
Ṣé o mú ilé àmọ́ra?
ṣá
Ọmọ tí wọ́n jìyà fún tó lọ sí higher institution, wọ́n tún lé ẹ̀ padà pé kó ẹni ògùn àwọn Nigerian parents ló máa ń ṣe yá.
So àyà ṣe ń bá eré àníyàn yẹn lọ nìyẹn. Ìgbà tí a wá ń pack ẹrù kúrò nílé ilé tí ó rent lọ sílé tó kọ́, ó yìí bí kò sọ fún mi pé òun ti parí ilé yẹn gan, torí kò mú mi lọ throughout tó fi kọ́. Mi ìmọ̀ kò ń kọ́lé lọ́wọ́. Mi ìmọ̀ ilé yẹn kò mú mi lọ rárá.
Illegal wife.
Bẹ́ẹ̀ ni kò mú mi lọ. So like be 2 days to that ìjọba yìí a máa move lókàn ní Bukola, ọ̀túnla a máa kúrò níbí báyìí o. So bẹ̀rẹ̀ sí ní pack gbogbo ẹrù ẹ o. Mi ìfẹ́ rí anybody pọ̀pọ̀ wá bẹ pack o. Mi ìfẹ́ rí ìyá ẹ̀ ń bì. Mi ìfẹ́ rí àbúrò ẹ̀ ń bì. Ìwọ ni wọ́n ní mi kọ́ pé mi ó ní màá bẹ́ẹ̀ pé ìyàwó Bàtúrè. Bàtúrè yẹn jẹ́ cameraman wọn nínú industry, Lẹ́kan Bàtúrè, Lake Bat movie, gbogbo wọn mọ̀. So àǹfààní náà ni wọ́n ń gbé nígbà yẹn, àwọn Bàtúrè yẹn, òun náà ló mọ̀ wọ́n rí o. True náà mo ṣe mọ̀ wọ́n. So ló máa pè woman yẹn kó wá assist ẹ̀, ó tán òun fẹ́rẹ́ lómi. So mo wá rántí vividly pé nígbà tí woman yẹn join mi, tá à ń pack ẹrù mi, bàbá Bólú tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ àkọ́bí yẹn náà, ó sọ̀rọ̀ ọ̀dọ̀ wa ń gbà yẹn. So àjọ pack ẹrù náà ni, àwọn náà bá mi pack ẹrù mi. Mo wá ń gbé album wedding mi, mo kó gbogbo pictures NYSC mi, ti wedding mi, ti némi gbogbo àwọn ọmọ. I could remember vividly pé a day before tá a máa kúrò, mo arrange ẹ̀. Mo wá ń sọ fún màá ìyàwó bàtú yẹn pé ah, kí n ṣe arrange lè neatly pé torí new house Táwọn èèyàn bá wá kí wa pé màá tẹ̀lé máa rí nǹkan entertain wọn. I could remember very well. So mo lè rántí Ghana must go tí mo fi sí òkè ni mo gbóhùn sí. So nígbà máa kó kúrò, ó ní kí ìyàwó pàtó yẹn náà má ṣòpò yọjú mọ́ pé since ẹ̀ ti jọ pack ẹrù tán.
Ó ní kí màmá ẹ̀ náà máa yọjú.
Ó ní mi gbọ́ òun gbọ́dọ̀ ìmọ̀ mi ò gbọ́dọ̀ rábùrò mi. Òun pé bọ̀dá òun ló máa bá mi pack.
He's a control freak using ego
Ó máa ń pàṣẹ
to without me you cannot eat.
Hey.
Bẹ́ẹ̀ ni o.
To control everything about you, to make you redundant.
Ìgbà tó sì ń kawó lé ẹ lọ́wọ́, ó ní kò má
It's all, you see the people that act the way this guy is acting. Me, I even thought he's a Muslim. You know all those Ganusi Muslim gone tó máa ń ṣèyàwó wọn lẹ́lẹ́hà. All the attributes, all the things that she's saying here seemingly look like all these Ganusi tó máa ń sọ ìyàwó wọn ní ẹlẹ́hà yẹn. But definitely it's not that. With the explanation, is far from Ganusi. In fact, I don't even know, maybe it's Babalawo, traditionalist or something like that. But yeah, continue. So I would choose, I like what you people are typing. Be typing because some women are in situations like this. Hopefully, as they are listening to this, they will come out from their problem and run away.
má jáde.
Òṣà ó wá ní bọ̀dá òun nìkan sọ fún mímọ ìyàwó pàṣẹ kó má ṣòpò wà mọ́ pé
Ìwọ kàwé, ìwọ kàwé, àbí kàwé?
àmú kàwé mà.
Wọn kọ́ yín nípa violent relationship in school. Àbó lè Google rẹ̀ to know how they behave, because wọ́n á ní ṣùgbọ́n ìlú lọ́wọ́ so that tó gẹ́ tó bá fẹ́ jáde ọgbà tí wọ́n bá jáde bí síta ní òun ọwọ́.
Yeah, it's seemingly looking like that, truly.
That is what they call ego and control.
It's seemingly looking like that too.
Because wọ́n á control gbogbo finance ẹ̀ tó pé ọwọ́ wọn ló ti máa jáde.
He's a narcissist.
Wọ́n máa jáde sí gbogbo ẹ̀ táṣìírí ò ní tú.
Pẹ̀lú ṣe.
Go and read about narcissism.
Hairstyle, one single hairstyle ni mo ṣe for years torí owó tó máa fún mi, ṣùkú nìkan ni owó yẹn ká.
And look,
Tí n bá ní mo fẹ́ change irun.
Torí mo sorry, Mòró, please, tí máa rí comment àmà blog mi ìfẹ́ rí sàkání mi. Mòró Báyọ̀, mi ìfẹ́ rí ẹ ní sàkání mi, ti block ẹ gbogbo TikTok ẹ lórí Facebook, everything. Mi ò fẹ́ rí ẹ ní sàkání mi. Gẹ́gẹ́ mi jókòó lọ ṣe ṣóòkù bú mi dáadáa, mi nìyẹn ẹ ló máa sọ̀rọ̀ lọ.
So hairstyle kan péré ni mo máa ń ṣe gan níbi tí ẹ ti parọ́, mi lè dá nǹkan kan ṣe. Tó bá kàn tí kò owó ọrùn mi ò increase ní tí má tí mo fẹ́ ṣe another hairstyle báyìí, a ní kì í ṣe ṣùkú. Ìgbà tó yá ló wá ní kó tiẹ̀ máa wé orí gan ni òun ò fẹ́ kó máa ṣí orí sílẹ̀.
hey, as if I'm not, she's not talking from this world.
Máa wé scarf. So ó ṣerun ò ṣerun kò lè hàn. Máa wé scarf. So mo ṣe bẹ̀rẹ̀ sí ní tú wé orí tí mi kì í ṣorí lẹ́mọ̀ nìyẹn àtọ́. So along the line ṣá, àṣà wọn apákẹ́rù tán. Ó wá ní mọ́tò tó máa pákẹ́rù tí tó máa gbẹ́rù lọ ti dé, kí má ti tẹ̀lé òun, kémi àtàwọn ọmọ sì dúró, kóun àti bọ̀dà kó gbogbo ẹrù lọ ná, káwọn ká àwa tó move. Mo dẹ̀ ní no problem. Wọn ojú mi lọ ṣe gbé gbogbo ẹrù sínú mọ́tò. Mò ń wo album mi, gbogbo ẹrù mi tó gbé sínú mọ́tò. Ìgbà tó máa gbé èmi àtàwọn ọmọ tá a dé new house tí mo sort ẹrù títí di èní, mi ì rí album mi mọ́ mọ́mì. Mi ì rí both my wedding pictures, all my youth service pictures, naming picture, gbogbo àwọn naming àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta, mi ò rí mọ́ di èní.
Abọ́ mi Bùkọ́lá, ṣé o mọ̀ pé ó ti fún ẹ ní signal pé òun ò fẹ́ mọ́?
Bàbá yẹn padà sọ fún mi náà, wọ́n sọ, bàbá gan sọ fún mi, bàbá Bólú sọ.
Because gbàtẹ́jọ́ move lọ sílé tuntun, ọkọ ló sọ ẹ̀ lẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Sórí tó mú kó gbogbo wedding picture obìnrin mi tún ti fẹ́ wọlé ni. Just like bí wọn náà ṣe rí wedding picture àwọn tó ti fẹ́ tẹ́lẹ̀. It's just a bully.
Okay.
The guy is just a bully. Wọ́n sọ̀rọ̀ lọ.
So àti mo dẹ̀ délé ibi tuntun yẹn tí mo níyà, Akínmi rí album mi, ó lù mí sórí album tí mo bèrè yẹn náà ni.
Ah, but wallahi,
Kí ló mean? Ṣé bọ̀dá mi ló wá jí album ẹ?
living in bondage is serious years.
Àbíṣẹ́ lómi wá tó wá bá wa pack ẹrù? Àwọn ní àfiṣẹ́ album wá disappear ni. Mo kò tún dákẹ́ lórí ẹ̀ ní pé dèmí mi rí mọ́. So mo ṣáà tún dákẹ́ lórí yẹn.
Hello, the audience. I'm doing this show so that obìnrin tó fẹ́ yẹn kò gbọdọ̀ sílẹ̀, kò dẹ̀ gbọdọ̀ nà. Because I will still come back for you.
Ó máa nà án.
Ẹnì kan ọmọ yẹn wà bí marriage yẹn, according sí ẹni tó fún mi ní information ní àǹfààní ibi tó ń gbé pé ó nà gẹ́ yẹn 3 days, ẹni yẹn ló connect mi mẹ́wàá nígbà tó kọ̀ọ̀kan fẹ́ bá mi sọ̀rọ̀.
Ẹ ọmọ yẹn feel reluctant. Can you imagine?
Through I'm an investigative blogger. Ìjà aládùúgbò sọ mo wá fẹ́ kàn.
Ṣẹ́gbọ́n ọmọ tó ṣẹ̀fẹ̀ náà ló nà ní 3 days o.
Obìnrin náà níta ló sọ̀rọ̀, tá ló sọ̀rọ̀.
Ọkùnrin tó bá ti ń bully is a bully forever ni.
Ó ṣe kálàjà. Ó ṣe kó Èèyàn tí ń pè kóun kú.
Ó ní pé gbogbo èèyàn ń pè òun pé òun kú, pé ó ti kú, that people were calling her saying that òun ti kú. Are you people listening? Because I want you to understand what happened that made them to get in touch with this woman. You understand? Instead of, you have to at least know what happened that made this woman to come out to say, aside of what happened and transpired between herself. Because if you notice the way they were carrying that video, it was as if this new lady is the one that bettered all those children. They are just formalizing the marriage as though she's been there. They did, you know, I didn't know too. You know, when the videos that were shared, that they mix the kids with them. But it just did not seem okay because the girl looked so young. So let's continue.
Ok, tó bá tún lẹ̀ lórí album, ṣé o tún wá ní album yẹn eventually?
Bẹ́ẹ̀ mi ò rí di èní, mi ò rí tí mo fi kúrò nílé.
Ẹ̀yin tẹ́ ń béèrè pé why now tó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀, ṣé ẹ gbọ́n sìn?
Nígbà tó bá sọ pé kò bẹ́ẹ̀ tó ń bẹ̀rẹ̀.
Ẹ̀yin tẹ́ ń béèrè question yẹn. Wọ́n ní ọmọ tó tún ṣẹ̀ fẹ́ yìí, ó nà ní 3 days, 3 days before their wedding.
Kò sí ìtẹ̀ kí n sọ pé mo fẹ́ kúrò torí ó máa dùn mí. Níjọ́ tí mo máa kọ́kọ́ kúrò torí mo ti kó ẹrù. Mo ti kó ẹrù níṣì ẹ̀mẹ́ta. The third one ní final one tèmi àti ẹ̀ fi kúrò pàápàá yìí. Ìgbà àtàkọ́kọ́ tí mo kọ́kọ́ kó ẹrù fúnra mi ni mo kó lákọ̀ọ́kọ́. Ìgbà yẹn a sì ń gbé ilé ta rent yẹn. Mo ń menstruate every day, heavily for 6 good months ni mo fi menstruate. Bẹ́ẹ̀.
Lọ́gbẹ́ dá nìkan ló mo ti approve comment ẹ̀ torí majority comment wọn spam ẹ̀. Mo ní some women are mumu. Mo sọ fún yẹn pé òyìnbó gan máa ń sọ fún yẹn pé torí obìnrin tí ọkùnrin bá ń lù àti fi wọ́n lè máa ń hard. Náà nìkan obìnrin máa ń lọ́ọ̀bù ọ̀hún.
Alhaja ní, "I can't believe this guy is wicked." Because when you see all these celebrity outside, tó bá pọ̀, tó ń wọṣọ, tó ń ṣe, tó ń múra dáadáa, ẹ rò pé all is well with them.
Nítorí ẹni yẹn ti ń kàn kó wípé kí ni aláàbò àwọn ìyá wọn, kí ni aláàbò
Wọ́n máa portray ara wọn ta pé n tó fẹ́ kẹrí lẹ́rí yẹn, ẹ̀yin tó bá bá wọn délé ló máa mọ̀ pé mí inú wọn ò wúlò.
ọkùnrin tí mo wà yìí nígbà tó bá ti ń lu ọkùnrin yẹn, obìnrin máa ń sùn ó kọ̀ wọ́n pé ẹni wọn ti.
Ẹ̀yin náà ẹ wò táwọn ọmọ ẹ̀ tí àwọn ọmọ yẹn, ìgá inú ó máa na òun lójú àwọn ọmọ.
Ìtí òun lọ ní ẹjọ́ tó bá bẹ́ẹ̀ má fi ṣe polygamy
Táwọn ọmọ yẹn bá wá dàgbà, wọn náà tún máa bully ìyàwó wọn.
báwo ló ṣe palẹ̀ mọ́ tọ̀dọ̀ ẹ̀? Ó ti sọ fún ẹ pé kò ṣe mọ́. Wọ́n ti kúrẹ́ tó wò kúrò níbẹ̀. Owó òpin tó kó bímọ síbí àbí.
Ẹ̀yin túmọ̀ ẹ̀ ò yé mi, kò tiẹ̀ yé mi mà.
Wọ́n mi ò bẹ́ẹ̀ sọ fún mi yìí, ìwọ̀n mẹ́ẹ̀ká wò.
Àwọn náà kò tiẹ̀ yé wa.
Reading that, so Akin erased all evidences of their union just to buttress the point that she's dead to the new bride. God, I beg. It may be. It's only the new bride that we know the truth, because she wouldn't say that she's not seeing the kids. So if she's late, it's possible, but I don't know. I don't know. It's possible. It's possible. It's possible that she actually said that, but she wouldn't say that she's not aware of the big boys, the three boys. She wouldn't say she's not aware of them because those ones exist. So maybe about her. Maybe about her. And the relationship of this young girl, I don't think it's been long ago, because she's out of the picture since 10 years ago. So maybe you never know what the reason is. But let's listen, because there are some parts, the spiritual aspect is really my concern about the whole thing. The spiritual aspect, which is what is likely going to use this other girl. It catches them young and takes their, I think so. That's the part that I'm really concerned about, but I'm sure others are not really concerned about that aspect. They are only looking at the marital aspect of it, of how he messes them up.
Tiẹ̀ yé wa.
You know, there's domestic violence. But I'm thinking about the spiritual aspect. He caught that lady young at 20, dumped her. He's gone for this one now. We don't know the ones that had taken place in between. The spiritual aspect, all the things he's done to her. What is the meaning of it? She mentioned them here. I want us to listen as much. Then we'll continue tomorrow because today is week, Friday is better. But let's just listen. Let's give ourselves till 10:30. Then I have to stop. Please, we'll continue tomorrow.
Ó kì í ṣe lórí gbogbo yìí.
Ìjọ máa ń fún ẹ lóògùn dúdú lò.
Ah, every blessed time ló máa ń gbé nǹkan wọlé fún mi láti jẹ, láti mu.
Jésù.
Tí máa ní kí ni ìtumọ̀ ẹ̀, á ní ó yá máa jẹ́ bẹ́ẹ̀ yẹn. Ètò tiẹ̀ wá ṣe sí méjì kan ló wà most scary sí mi tí mi lè gbàgbé. Yàrá ẹ̀ tí mi kì í wọlé sí, ìjọ yẹn ó kàn pè mí during the day ni. Ìjọ yẹn ó make sure pé
When you have a husband that has a secret room or anywhere secret in the house, take it or you leave it. It's another red flag. Please include it. It's a red flag. It could be a ritualist. Definitely is diabolical. He is diabolical. Do you understand? Only that God has not blessed him enough to have mansion whereby he would not segregate that place from the whole family. He still has maybe duplex or whatever, there's 3-bedroom flat. If he has a mansion, or you understand, the new wife now may probably, if he has a bigger house, this small girl may not know this part of him. This was years back, maybe 20 years ago or 30 years ago. His beginning. He was on Shogun. Listen, listen clearly.
bọ̀dá yẹn ò tí ì wà ó náà jáde, bọ̀dá yẹn ò sí nínú premises ìjọ yẹn. Bó ṣe jáde dé tí mo ní ẹ̀wọ̀ àti daddy jọ jáde, àwọn ń kọ́, ó ní wọ́n ń bọ̀. So òun nìkan ló wọ yàrá ẹ̀ lọ, ìmọ̀ nǹkan tó ń ṣe. After a while,
Ẹ jẹ́ ká délé ìpolówó ọjà. Àbó sanwó fún kìnní ká má wulẹ̀ délé ìpolówó ọjà mọ́.
Ẹ má gbàgbé o, tẹ́ bá fẹ́ ra ginger, àwa ní ginger, ginger wà available. Ẹ pè wá sórí 240-427-8453.
tí èèyàn bá fẹ́ fi báwọn dájọ́ lórí social media tó bá mú un
Ṣé ní gbogbo àwọn tó máa ń pariwo lórí TikTok yìí?
This person is advertising. Sorry, because I don't know if I push it now, I may push it too much.
Majority wọn, wọ́n that matured, and not registered. I need to protect my brand.
So, you know,
I always say the truth. Ẹ bá bomi lé lórí kòkàn mi.
so, okay. So, you know, at the end of the day,
So tẹ́ bá fẹ́ ra ginger, tẹ́ fẹ́ ra tó jẹ́ pé ẹ̀yin tó oríṣiríṣi àìsàn ó ń ṣe yín lágọ̀ọ́ ara, tó jẹ́ pé ti náwó náwó sí, ìwọ tó bá ní diabetes, ìwọ tó ní arthritis, ìwọ tó ní tí blood pressure máa ń lọ sókè, top of any àìsàn tó mọ̀ pé ó ń ṣe, ìwọ tó máa ń dì pẹ̀lú menstrual pain, ẹ pè wá sí 240-427-8453.
what I know is that if you do not take heed to study all these people, it's not only celebrity, but looking at this guy, you can tell. Wàláì mi ò ní parọ́ fún yín. On TikTok, wọ́n pọ̀ ń bẹ́ẹ̀ gan. In the night, they will say that they are praying for you people.
Fún irú àìsàn tó bá ń ṣe yín lágọ̀ọ́ ara, tẹ́ bá ti mu ginger yìí, ẹ rí i pé ẹ padà lọ fún test, ẹ ní gbúròó àìsàn yìí mọ́.
Àwọn aláàfáà, àwọn babaláwo, àwọn kinní kan. Wọ́n máa target ẹ̀yin aráàlú òyìnbó or target ẹ̀yin young young girls tí ẹ sì gbé glory tó gidi dání.
Aláwọn loads of customer tó ti rà tó jẹ́ pé wọ́n fún wa ní positive feedback.
Ó ti rí glory yẹn, wá wá gba gbogbo ẹ̀, wá add ẹ̀ mọ́ àìsíkì tiwọn, wá já yín sí size kólé ẹ̀, wá wọlé ọkọ with no glory.
Now back to Akin Olaiya. Ṣé rí àwọn kan comment ni pé why is it now that this ìyàwó tó ti fẹ́ tẹ́lẹ̀, why is it coming outside now?
Are you getting me? These guys,
Why is it now? Yorùbá máa ń sọ pé ńgbà míì máa ń wà tó jẹ́ pé àòye máa wà, kò ní sí time láti sọ̀rọ̀.
This guy, with the way I see him, spiritual aspect of what he's doing has a lot of implication.
Ìgbà míì máa wà tó jẹ́ pé wàá rí ọ̀rọ̀ máa wà láti sọ, kò ní sí time.
That's the part that I one of the things that got me really interested.
Are you getting me? So for a man, this guy is not responsible.
Now he has gone to pack this girl now.
Wọ́n ní pé 3 days to ṣẹ́rí ẹni tó mọ ìyàwó tó fẹ́ tó mọ ìyàwó tó fẹ́ yìí, òun ló connect màmá tó wọ́n interview ìyàwó Lady Bukola yìí náà connect wọn mọ́ra tó fi torí wọ́n fi ráyè bá ilé sọ̀rọ̀ wọn láti wọ́n ìyàwó ó dìnà gẹ́.
He has seen this young girl now. Look at her. You can tell that her blood is still fresh. You can tell that her blood is still fresh. Ẹ padà wá in few years time. Ẹ máa rí mi ò fi bàjẹ́ tó bá jẹ́ pé story nǹkan tó ṣe. This, go and check the wife. Go on her page on, because when I saw her name, type Bukola Olaiya, she's like this girl.
Ẹ̀yin náà lọ wo picture gbogbo fọ́tò kan post yẹn, ẹ lọ wo gbogbo facial gẹ̀, ẹ rí pé
She's beautiful, only that she has aged. She has aged. She's beautiful. Ó máa lọ lo àìsíkì wọn ni.
gbogbo tó ń kijó mọ́lẹ̀ tó ń ṣe gẹ̀ tó ṣe rí kékeré kan dúró bí wọ́n nù kàn ni. Ẹ bóyá ó ti fi nǹkan gan lọ fẹ́ lè báyìí, torí ìdúrà tó bá wá yá báyìí, ojú eléyà wá là, torí ìyàwó ẹ̀ yìí tó fi tó bímọ mẹ́ta fún yìí, ó sọ ó ní pé inú yàrá inú ilé tọ́jọ́ ń gbé kò kí jẹ́ kóun wọnú yàrá.
Okay, Toluwa, let her talk. She's talking.
Ó ní yàrá títí ẹ̀ tí ó kì í wọ̀, ibẹ̀ ló ń kó gbogbo àwọn instrument yẹn sí. Ó ní á pè òun sínú yàrá fóun lásèjì, á fóun ní gbogbo ẹ̀. Ẹ́ a lot of them no one time bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé they are not responsible, tó yẹ pé all they does ní pé kọ́ máa bully obìnrin, kọ́ fàyè sún obìnrin, kọ́ máa fobìnrin ní freedom, kọ́ máa sọ pé má ṣù má tọ̀, inú yàrá ló gbúdọ̀ máa wà, ó gbúdọ̀ jáde síta.
Kan bẹ o.
Because irú wọn, wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n mọ iṣẹ́ ibi tó ń ṣe lé obìnrin yẹn lórí.
Ah.
Ṣẹgbẹ́ tọ̀rọ̀ mi sìn, wọ́n mọ iṣẹ́ ibi tó ń ṣe lórí obìnrin yẹn lórí. Àwọn Fúlàní máa lu gbogbo wọn.
Dágà ni wọ́n máa fi gé o màláńkà shears dànù ni. Tó bá and you know what?
Ìjà Fúlàní àti Yorùbá ó dẹ̀ máa
Àwọn Haúsá ìwọ ń believe pé inú oògùn o believe pé oògùn, àwọn ń believe oògùn bíi Yorùbá. So ibi tó lọ yẹn, ó mọ̀ọ́mọ̀ ni. I'm telling you. Àwọn ń believe inú oògùn, àìmọye ẹ lè lọ Haúsá ilé, ó máa ń lò wọ́n ṣeré. Wọn ò believe pé oògùn, àwọn téèyàn bá kú sí àmúwá Ọlọ́run ni o. So tó wá lọ, àwọn máa ń fẹ́ àwọn kéékèèké kéékèèké. Ẹ má wá sọ fún ọmọ. The people are saying 24, she might just be 18. She might just be 18. She might not even be up to 20. Ó lè jẹ́ kó kàwé kankan bó ṣe wà yẹn. Ló ṣe lọ fẹ́ ọmọ yẹn. Kò dẹ̀ ní fẹ́ wọn tó ò dá rárá o. Àwọn ọmọ tó dá ọmọ, go and check the wife. You will think it's the same person here. Go and check. You will think it's the same person. Gbogbo bleaching cream ọmọ yìí sìn ló máa máa lò. Ọmọ yìí tiẹ̀ pupa ná. Ọmọ Fúlàní Haúsá ni, ó fine gan ni. Bó ṣe rí lẹ́gbẹ̀ẹ́ ọmọ yẹn, ó tiẹ̀ wá jẹ́ kí n máa bínú. Ẹ jẹ́ ká sọ́ka mẹ́nu kúrò ńbẹ̀.
ó máa lẹ́tìkẹ́. Ẹ wọ́n ti ṣe advert lọ́wọ́ ni wọ́n bá ti bẹ̀rẹ̀, a máa máa gbọ́ lọ. Ṣé ẹ̀ ń gbọ́rọ̀ mi sìn? Ṣé ráwọn people yìí, tẹ́ bá rí wọn ń ta, ẹ máa rò pé wọ́n gbádùn. Wọ́n gbádùn o. Ah, ẹ bá rí wọn tó lọ sí àwọn outing wọn, tó ń celebrity outing, tó náà ń ṣe outing kiri yẹn. Ẹ rí wọn àtobìnrin nù àtọkùnrin wọn, èsì lè tó gbádùn nù wọn. Ẹ kò sí èyí tó gbádùn nù wọn. Few nù wọn ló lẹ́rí pòkè o, ó tiẹ̀ dà pé lè wà, ó ti wà manageable díẹ̀. Few nínú wọn, most of them, wọn ò gbádùn. Kíru bọ̀bọ́ yìí kó
Hey, Hausa people, they don't really come on social media. Like, don't be surprised.
oríyàwó tó fẹ́ ṣiṣẹ́ ọmọ.
The same way he banned that girl from not going out, from not having friends, from not any man that you see, they don't have friends. Yes, I agree with the fact that àmàyàjú ilé má máa lọ ṣògùn kiri, ìyẹn dàbọ̀ òun ṣògùn. Any man that you see that will be telling you, don't have friends, don't do it, don't ṣe kini, don't ṣe, stay inside the house. Ah, is mad and also wants to turn you to mad. Because that's what, you know, that's why Puda, Eyelera, due respect, that's why I don't like it. Because the men, they will marry 10 Eleha, all of them will be beautiful like this. Àwọn ọmọ yẹn wá máa, some of them don't come on Facebook. All these things that we are saying here, she may not see it. Ó lè ní pé kó má ní phone. Kí ló fẹ́ fi phone ṣe? You never know. Àwọn sáré ó lè bó ṣe wáyé, ó lè má kàwé. Ẹ mọ̀ nǹkan tó kó eléyìí yọ, ọjọ́ mélòó ni wọ́n ní eléyìí ṣẹ̀ṣẹ̀ bọ́nú ẹ̀ after since 10 years that since 10 years, 10 years that she and Olaiya have parted ways. They said 2 weeks ago is when she got a job. Do you know what that means? Àti ìdèbẹ̀ à ń bọ̀.
Ó dẹ̀ ní ìyá wọn, ó lọ tọ́ wọn lọ sí school. Pé torí káwọn má bàa jìyà, ìyá wọn struggle tọ́ wọn lọ school. Ó jẹ́ kó ṣiṣẹ́. Ó sọdá alábọ̀dọ̀, kò máa kówó lé lọ́wọ́, wàá kówó irun lé lọ́wọ́. Ó nígbà míì wàá tún béèrè owó irun. Á ní kò ní fóun, á sọ pé kò lọ máa wé scarf. Ibi gbogbo ẹ̀ lẹ gbọ́ lẹ́nu ẹ̀.
100 naira, 50 naira.
Ládẹ̀dẹ̀ ta, ẹ̀rí ó ti bóra bóra. Owó tó yẹ kó fún ìyàwó ẹ̀ kó establish big, big supermarket kí yẹn máa tajà.
Bẹ́ẹ̀ni,
Ó ti lọ fi ra cream yẹn Akin Olaiya. Ọkùnrin tó bá ti ń bóra kò wà responsible.
bẹ́ẹ̀ni,
Kọkùnrin máa bóra.
tòótọ́ ni.
Obìnrin bóra gan, wọ́n ní kò dáa. Kí ni kọkùnrin máa ti bóra?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, red flag ńlá nìyẹn.
Ẹ wá máa bóra, ẹ wo Akin yẹn, ẹ rí gbogbo ara ẹ̀.
Tòótọ́ ni.
Ẹ pupa là ń tà yòyòyò.
Ọ̀rọ̀ ló lọmọ arábìnrin yìí sọ.
Haúsá ètò fẹ́ǹsìn, bóyá ọjọ́ wedding wọn ló tuntun dá bàrà bò.
Mo yẹn dẹ̀ fine.
Ẹ sì mọ̀ wípé Ó ti pẹ́ tó ti ń ṣe irú nǹkan báyìí.
Ah, no, àánú ọmọ yìí ṣe mí gan ni o.
Ó ti ń pẹ́.
I'm happy for marriage in bíbá but Tọ́lá ìyá is scary o.
Wọ́n ti ṣe advert lọ lọ́wọ́ ni o. Ṣe get? Ẹ̀yin tèmi, ẹ wò ó, tó bá ti fẹ́ marry, tó bá ti rí ọkùnrin tó wà responsible, tó ti rí red light, yáyà ṣe kí ni kó ti wà lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ sashina àsìkò ẹ̀, ó better jù pé kó lọ máa rí rẹ́dẹ̀rẹ́dẹ́.
Bẹ́ẹ̀ni, it's better to be single than to marry people like this.
Kò yé kọkùnrin fẹ́ ẹ, kó jẹ́ pé ẹ ti date lásán, kó máa ti nù ẹ́, kí gbogbo mark ti wà lára ẹ̀.
He has not said his own side of the story, but
Èmi etí gbígbá pò ọ̀la á fún ẹ lẹ́àtẹ̀yìn wá.
his side of the story, he should quickly say it.
Ara ní gbogbo kinní yẹn ń fàbọ̀ sí. Ẹ lọ rí gbogbo àwọn obìnrin míì, wọ́n ti ó they are older than their age. Ìmí àti sunkún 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 torí nínà tọkùnrin nà, nínà tọkùnrin nà ẹ. Ó bá ti rí ọkùnrin tí ó tó tọ́jú ẹ̀, irú lady
He doesn't want anybody there. He doesn't want anybody to know this lady at all. He doesn't want in the future, you know, now she can't share any picture of them together. Someone that bettered 3 children for you. Ah, this guy is wicked. He played safe to an extent. Kò sí picture tó máa fi show pé ọkọ àtìyàwó ni wọ́n. Ah, ẹ jẹ́ ká ṣọ́ra.
Bùkọ́lá yìí sìn, Bùkọ́lá Ọláìyá yìí, òun ló bímọ mẹ́ta fún ọmọ mẹ́ta ọkùnrin fún bọ̀bọ́ yìí o. Làǹtìlanti, kó má lè tọ́jú gẹ́yì, kó wá máa nà ẹ́.
Wọ́n ní kò tọ́jú àwọn ọmọ yẹn gan.
Ẹ dàbò mí.
He said he doesn't care for the kids as well.
Òkè owó àwọn association of Portable náà ni ẹbí bí Portable náà ṣe na obìnrin nìyẹn. Ṣé Portable kí ná yàwó wọn náà wọn yàwó ẹ̀yìn àti kékeré ní ti ń bá wọn lọ, but lady yìí fọ ó fọkàn big time. At the age of 20 years ló ti fẹ́ bọ̀bọ̀ yìí. You are very young nígbà tó fẹ́. Now at your age of 20 years that you get married to Akin Olaiya, ẹjọ́ ìbára yín sùn, ó ṣe ó bí àkọ́kọ́ fún un. Ní ìgbà tó ló ti bí àkọ́bí yẹn, tó ti ń gbé ọwọ́ fún ẹ, ló ti ń máa treat ẹ. Common sense ò sọ fún ẹ wípé kó má ṣì dì sílẹ̀ fún tí wàá fi bí kejì fún.
Kejì kẹta.
Kó má ṣe. Ó tún sọ nígbà tó bá àwọn ọmọ mẹ́ta yẹn, ó ní inú yàrá yẹn láti wá bẹ tá tuntun máa nà ẹ́ lójú àwọn ọmọ. Irú ẹ̀kọ́ wo lẹ wá ń kọ́ àwọn ọmọ yín? Ẹ jẹ́ á máa bá lọ. Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Gbogbo ọ̀nà wọn lè fi mú àsìkí èyí tí wọ́n sábà máa ń lò ní body fluid, omi ara ó fi ń kó ògo. Ẹni tí ó sì lògo bá mi nóòtù lórí ẹ̀. Ẹni tí ó lo ògo, ó ti wádìí ni. Wọ́n lè sọ pé wọ́n mọ ìyá tó ń bí tó gbọ́ yín. Dárí àbáyá omi ọkọ òyìnbó, God bless you. Third born yín, first born yín, last born yín. Wọ́n lè parọ́ fún onítọ̀hún gan ni pé last born yín yẹn o. Ṣé o mọ̀ pé màmá yín tó bí yín ti gba ògo ẹ̀yin àgbàlagbà, ó ti gbé fọmọ yẹn? Torí pé wọ́n fẹ́ kí wọ́n á nítorí náà gbọ́dọ̀ gbogbo ẹni yẹn padà. Nǹkan omi ara ni wọ́n máa ń lò. Kódà mo sọ fún yín pé okó jíjó ló cheap jù Nàìjíríà, bó tí wọ́n fi ń lò ó.
Ah. Ah.
Tí a bá ní pé kẹ́ má fẹ́ bàbá olówó, ẹ má fẹ́ olóṣèlú, ẹ má fẹ́ ọba. Àwọn màsèjì wẹ́wẹ́wẹ́ tí wọ́n lówó náà, wọ́n fẹ́ lògùn obìnrin yẹn láti ní ọ̀rọ̀. Ẹ rí pé nǹkan kì í bẹ̀.
Kí la wá fẹ́ ṣe báyìí? Láti we condemn all the people.
Nǹkan kì í bẹ̀.
Ẹ má fẹ́ lé, ẹ má fẹ́ ẹ lé, kí la wá fẹ́ ṣe ń pa ilé?
So therefore, mo bẹ̀ yín, mo rọ̀ yín ni. Èmi ò mọ̀ tẹ́lẹ̀ fi dá wọn mọ̀.
Akin Olaiya kó wá defend ẹ gbogbo nǹkan tí lady sọ.
But wọ́n lo nǹkan ara èèyàn. Omi ara èèyàn, wọ́n lè lo pákó tó jà wọ́n lè lo toothbrush because ìtọ́ ẹ̀, omi ara ẹ̀ ti wà níbẹ̀.
She said a lot o. She's ó kàn mú lẹ́yọ kọ̀ọ̀kan ni. Different thing ló máa tún sọ sí.
Ọkùnrin lè dà àtọ̀ sí ẹ̀ nídìí kó máa wò pé à ṣèbí tèmi nìkan ló nídìí. Òun ló fẹ́ lo kíní àtọ̀ tiẹ̀ tó ní sí tiẹ̀. Obìnrin wọn sábà máa ń lóyún jù. So that ẹni ọkùnrin tó bá ti ń gorí obìnrin, ire yẹn á máa padà sọ́dọ̀ ọkùnrin yẹn. Iṣẹ́ wo nìkan wọn ló pẹ̀ tẹ́lẹ̀ bó ṣe bá ti ń rí ní àjọṣepọ̀.
I hope it's àìmọye àìsíkì tí wọ́n ti gbà dànù, ti gba glory àwọn èèyàn dànù.
Àwọn nǹkan téèyàn bá wọ́n ń lo tọkùnrin o. Ìyàwó ilé ń lo tọkùnrin. Sugar mummy ń lo tọkùnrin. Obìnrin olówó tó orí tó sọ pé bá mi wáyàwó olówó, wàláì òun ló máa fi kájọ ni.
Yóò tọ́jú rẹ̀. Òtún wà kàn mọ̀ pé owó tó ń fún ìwọ ọkùnrin, owó tó ń fún ìwọ obìnrin, kò sí nǹkan pàtó tó fi ṣe ọmọ owó yẹn ṣe ń tán.
Sister Moronfáyọ̀ ṣẹwà. Bó lára yín?
Owó tó ń fún ọ, ṣọ́ọ̀bù tó ṣí fún ọ, kò mọ̀ bó ṣe ń jẹun, kò yé Tí o bá tún padà á tún jẹ lóko.
Sister Moronfáyọ̀ ní it is love karma. Married to a lady in Chicago.
Ṣùgbọ́n o mọ ohun tó ń ṣe, o kàn mọ̀ pé òun tajà lórí bó bá ṣọ́ọ̀bù.
She's American citizen. They were married for good years. Olaiya abandoned this lady.
Ọ̀pọ̀lọpọ̀ náà làwọn èèyàn fi ń ṣògùn owó nísìnyí. Kódà àwọn ọkùnrin tó wà nílùú òyìnbó, wọ́n mú nǹkan ara ìyàwó wọn lè ṣògùn owó Nàìjíríà. Ẹ̀rù bí tí ilé ayé ń lọ. Kìíní kò dẹ̀ ṣe máa ní ni. Àwọn sọ pé àyè tó kó lóbi. Kódà bàbá nílùú òyìnbó tí mo mọ̀ ní ọmọ mẹ́ta ló lò.
But Sister Moronfáyọ̀, Bukola Olaiya said òun béè lọ́wọ́ ọkọ ẹ̀ pé ó sọ pé òun ò níyàwó,
Wọ́n sì ní wọ́n ti wọ́n ní wọ́n lọ fàṣọyà àjàsí wọn pé
òun ò dẹ̀ rí traces bí a picture pé tóun àti obìnrin kan ti jọ ya fọ́tò nínú ilé kíní kan kíní kan bẹ́yẹn, pé òun ò rí gbogbo nǹkan yẹn.
ìyàwó kò lè padà. Tí ìbá ń ṣe òun, tí ìbá ń ṣe òògùn
So Bukola Olaiya too, èèyàn kan ti lọ.
Báyọ̀ ọ̀hún kò wá responsible ni.
àfọwọ́fà, àfọwọ́fà wà.
Eh? Are you getting that point? So somebody is saying there that what happened to Bukola Olaiya that had three sons for Akin Olaiya is karma, because he already had somebody before he came, he went with her. So she's claiming that there's nothing, no evidence, nothing. She didn't meet anybody, she didn't see anything, and you know, no picture, nothing. Yeah, right. Oh, so she too, she met somebody. Ṣé yẹn bímọ fún?
Ìwọ obìnrin tó ń jẹ́ pé o ò mọ̀ tó owó fún mi lówó, fún mi lówó, wọ́n máa ń lówó ẹ̀ kò ṣe nǹkan kan.
Ah, 10:30 ti lù. Ẹ jẹ́ ká continue lọ́la, ẹ jọ̀ọ́, ọ̀la tí tá bá ti, you know, I do, mo ti ilé ni mo wà ń sìn, so ẹ má worry, you know, I will try.
Gbogbo ìyá gbé fún wọn ni nítorí wọ́n jẹ wọ́n. Àwọn ìṣẹ̀ṣẹ̀ olóṣèlú aláyé, bàbá aláyé, ṣé ẹni bó ṣe Dangote, bàbá aláyé ò lè dúró.
Mo ilé ni mo wà ń sìn fully, as in I work from home now, so don't worry.
Kódà Dangote ò lè dúró.
But nevertheless, doesn't mean that I can be doing chats during the day.
Tóbi tó Dangote bẹ̀rẹ̀ rẹ̀.
I can't.
Èèyàn ò rògùn yẹn lò.
But you understand, I hope it will be easier.
Ta ló dẹ̀ máa bẹ́yẹn láriwo pọ̀ jù?
But I'm not seeing the sign, but I hope it will be easier.
Mo sọ wípé bóyá nípa ìfàyàlùyà ní gbogbo bísíǹsì yìí ṣe rí ìṣe máa ń jábọ́.
All right. Okay. So, ẹ jẹ́ ká continue lọ́la.
Ìtìjú tí lórí ìwé tó ń sùn ọkùnrin when I was 50 years of age.
Ṣé gbọ́? Ẹ jẹ́ ká continue lọ́la. Ẹ jẹ́ ká continue lọ́la.
Gbogbo ẹ̀dẹ̀ padà bá ti mo sùn ọkùnrin.
All right. Bye-bye, everybody. So, let me see how many minutes. So, we're about 40 minutes. Good night, Faith Lawa. We're about 40 minutes. So we'll continue. Women really need to choose themselves. Exactly. Exactly. Women really need to choose yourself, says Miss Yerox. Let's hear her side. Let's hear her side. Let's hear her side. I know why I want you to hear different things, because some of you may just have men that are treating you in this manner. Thank you, Sister Barbara. How are you, darling sis? Nice one, yeah. Even the new wedding doesn't look real. Of course, at first I thought it was a movie, but only for us to realize it is real wedding. But there's his body chemistry, the aura, everything says a lot. The atmosphere was so tense. But why I want to talk about it is always, like I say, you may also be going through such a thing. See, the red flag is there. You need to wake up. This diabolical men, that one is more concerning. I know that every other thing matters, but the concerning me ni àwọn tó ń ṣògùn yìí. Ó wà scary and it's very risky. It's very scary. That's why people are just moving about. They have no glory anymore. Àwọn ọkùnrin kan bí eléyìí allegedly have ó ti lo ògo àwọn ìyàwó wọn, and they catch them from young. Everything seems off. Yes, at that wedding, Eunice. Yes, you are correct. I'm blessed here. Yes, thank God. See you tomorrow, God willing. Amen, Sister Debimpe. We'll see tomorrow by the grace of God. Love you all. See you tomorrow by the grace of God. We'll continue so we can hear full detail. Okay? Good night, everybody. Anu mi morigba. Anu morigba. Bye. Bye-bye. Good night, Sister Barbara. Good night, Edegbe. Love you all. YouTubers, I love you. Facebook, I love you. Good night, okay? See you tomorrow by the grace of God.